O kálábàámi kún ẹ̀dá.
Bánjí, Ọlábánjí ọmọ àmì. Káàbọ̀, kú òní, ẹni ọlá ni ọ́, ẹni iyì ni ọ́ pẹ̀lú, ipò ọlá láti bàbá. Ọlábánjí, jókòó, àjọkò, má bẹ̀rù, jókòó. Ọlábánjí. Kábíyèsí o.
Irú àlá wo lélẹ̀? Àbí tí mo gbé ọ̀rọ̀ ọjọ́ bí mi sọ́kàn ni? Ó dà pé àpẹẹrẹ dáadáa ní ṣáínì mi. Àpẹẹrẹ rere ni. I believe.
Kì í ṣe àlá lásán. Kì í ṣe àlá lásán. Kì í ṣe àlá lásán o.
Ògbóni géètì, ògbóni géètì, ògbóni. Ẹ wá, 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 ẹ wá. Ó yọ, ó yọ, ó yọ. Ẹ jáwọ́, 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 jáwọ́. Ah, ó yọ o. Ah, èmi ẹkùn, ẹ ní sùúrù. Ah ah.
Wo ọlọ́bẹ̀ lélẹ̀.
Ẹ ẹ jọ lọ bẹ ẹ má lè jẹ láà.
Bíbọ̀ ló yẹ kó mú wá.
Olójú kan yìí mọ lọ́hùn. Ah, mi là jẹ́ alálàgbẹ́rún wá fún yín, ẹ sọ pé ibọ̀ ló níye, ìjì ló níye, ẹ má jẹ òun kọ́ ní ìdúlérú yẹn.
Bọ̀ torí bíbọ̀ ó máa ń dájú kéèyàn dín ẹran lọ, torí pé téèyàn bá bọ̀ yẹn, fàtì ẹ̀ máa ṣẹ́ lára èèyàn. Tá bá ti dín, gbogbo fàtì ti lọ.
Àìṣe ẹ ní sùúrù, ẹ lè jẹ ìbí ní bẹ́ẹ̀ di ọ̀gá ẹni wà lè kúlé N bá pa màálù adá màálù dùbúlẹ̀ sẹ́yìn á jẹ́.
Owó jẹ ni. Ó lè máa tètè kàn wá sọ̀rọ̀ pọ́gà báyàn ṣe tó pọ̀. Màálù méjèèjì tó wà lẹ́kùnrin ẹ̀rọ bá pa àwọn àlejò ọ̀gá kò lè ká wọn.
Èmi ò ní jẹnu ẹ.
Bọ̀dọ̀ náà ah pọ̀mọ́ ìka o, pọ̀mọ́ ìka o.
Èmi ò ní jẹnu ẹ. N ò tó bẹ. Ó ká ẹ jẹ.
Anago.
Ẹ kí ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tí mo dáná ní kíchìn tẹ́gbẹ́ ẹran tí mo ń ṣe lọ́wọ́? Kí ló dé? Ṣé mo gbélé yín lórí ni? Kí ló dé? Ṣé mo gbélé ẹ lórí ni?
Ẹ gbélé mi lórí. Ṣé
Má bínú o, kì í ṣe wọn ló fún.
Èmi kọ́ ni mo fún lẹ́ràn náà. Ẹran mélòó la pa tó ń bu ẹran? Táwọn àlejò bá dé ń sìn, kí ni kò jẹ?
wọ́n á jẹun ẹran kò lè kúlẹ̀ wọ́n ẹ̀ pa màálù.
Kí ni kò jẹ kan yín ló ń jẹ náà?
Kanago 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 kanago, ó jí ẹran ni.
Wọ́n ẹ̀ pa màálù. Mi ì jí ẹran, mi sì lẹ̀ la.
Ó sì lẹ̀ la, ìwọ sì lẹ̀ la, sọ̀kò lè torí ẹ̀ lu ẹ̀wọ̀n.
Ẹ mi sì lẹ̀ la. Ẹ èmi alẹ̀ wọ́n torí ẹran.
Bẹ́ẹ̀ ni, stealing,
Bẹ́ẹ̀ ni ó máa ṣe ẹ̀wọ̀n.
Sílì báwo?
bẹ́ẹ̀ ni,
Ìyẹn la gbẹ́ran torí tí ẹran kẹ́ èmi alẹ̀ wọ́n torí ẹran. Ẹ yọ̀rọ̀ kó lọ́wọ́ mi ilé lẹ̀ wọ̀n kan torí ẹran.
ẹ̀sálẹ̀ ìwọ ìlú ẹ̀wọ̀n, ìwọ
Ọ̀gá ló lẹ́ran, ọ̀gá ló lẹ́ran, kò sẹ́nu kan bẹ́ẹ̀.
ah, kí ló ṣẹlẹ̀? Bọ́lá, kí ló ṣẹlẹ̀ mà?
Kí ló ṣẹlẹ̀ madam?
Kéde ẹ sọ̀rọ̀. Ha, kí ìṣẹ̀lẹ̀? Ha,
Ẹ ṣí géètì.
wọ́n ìṣì ọgbọ́n ní ẹṣí gẹ̀ẹ́tì. Ní wọ́n gbàbí wọlé, wọ́n gbàbí wọlé. Ẹ lè gbàbí wọlé àti sọ́ni àti sọ́ni yìí. Ẹ dì mú ẹ dì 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 ẹ̀kẹ́ mú ẹ wọlé sínú. Ògbóni ẹṣí gẹ̀ẹ́tì fún ká ẹ ogun rẹ o. Ah, ògbóni ẹ dáwọ̀ ẹ dáwọ̀ ẹ dáwọ̀ ẹ dáwọ̀ ẹ dáwọ̀ ẹ ká ẹ dáwọ̀ jáde ha. Ẹ ṣe pé mẹ́rin mọ́ ẹ mẹ́fà sí. Ogun rẹ o. Yé ẹ jáde ẹ jáde o. Yé yé. Ah, mo bá tó jẹ mo bá tó. Yé. Ògbóni ẹṣí yẹ dáadáa. Yé yé yé. Ọlọ́run o. Irú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Káwá rogun o. Yé yé ogun rẹ o. Yé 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 yé. Yé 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 tó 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 ẹjọ́ báyìí.
Ìbànújẹ́ ọkàn lèyí òwe.
Hey, Bọ́lá dalẹ̀.
Kọ́lọ́run máa jẹ́ àríkú ọmọ ni.
Hey, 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 ìyáálé mi, ṣé ń wó mi ràn ni?
Ó máa ṣe o.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àbí, àbí, ẹ dọ́kítà, dọ́kítà.
Doctor.
Ẹ calm down. We're on him already. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ ṣe, ẹ, mo ti calm down, ọlọ́mọ mi kọ́.
Calm down.
Doctor, ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ jọ̀ọ́.
Àbí,
For now, ẹ calm down. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. I will get back to you.
Ọlọ́run á fún yín ṣe.
ẹ̀kọ́ ń lọ ẹ̀kọ́ ń bọ̀ ní calm down, báwo ẹ báyọ̀ mọ́ mi.
Ní sùúrù jàre, ah!
Kí ní sùúrù, mo ti gbọ́, mo ti gbọ́, màá ní sùúrù, mo ti gbọ́ yín. Wá jókòó, wá jókòó. Mi ò lè jókòó, mo wà òkè. Mo wà òkè o, ẹ má jẹ́ ìjókòó.
Ah.
Anago, kò yẹ kó jẹ́ mi,
Ẹ ọgbọ́dọ̀ jẹ́ ní o.
kò yẹ kó jẹ́ mi.
Ẹ kó jẹ́ bẹ́ẹ̀.
Ó ṣe máa jẹ́ èmi tí ọ̀gá ń ṣe birthday lọ́mọ máa dákú.
Nǹkan burúkú la.
Bọ́lá dákú lónìí tó bá jẹ́ ọ̀gá.
Kódà.
Tó bá rí plan mi.
Ẹ pílánì kẹ́yìn ni. Wàláì tàláì mọ̀ pé pílánì yóò lè tó pílánì mi. Ẹ wò mí láti rí lẹ́yìn, ẹ rí fìlà yín wọ̀. Méjìlá méjìlá ẹ rí.
12.
Méjì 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 fìlà méjì ní dé papọ̀.
Ó ní 12.
Méjìlá ní sọ fún yẹn ìdàgọ́ ní jẹ̀bi ìdàgọ́ yẹn sí ọ̀dọ̀ wọn lọ́hún. Ẹran yìí máa jẹ ní mi lálọ́ fìlàjì látòrú ọ̀nà. Gbogbo inú mi ní ti wọ́ọ̀sì pápátá kò sẹ́kọ̀ọ́ kó bá inú mi. Ẹran máa jẹ́ apá bẹ̀ para mi.
Oúnjẹ lè wọ́n lè bá díìlì. Sóúnjẹ lè ní sọ fún ẹ. Sórí tájẹ̀tì tèmi kì í ṣe oúnjẹ, kódà kì í ṣe nǹkan mímu. Sórí àwọn ọ̀rẹ́ ọ̀gá àti àwọn ọ̀rẹ́ àwọn ìyàwó ọ̀gá oní tájẹ̀tì mi. Màá wá fi ọ̀yàyà màá fi gbárí ọwọ́ wọn. Ẹ̀pẹ̀lẹ́ sà, ẹ̀lẹ́ sà, ẹ̀pẹ̀lẹ́ mà. Mo mọ̀ pé kílẹ̀ tó ṣú màá 100,000.
Yé pàrìpà ẹ káṣá òtún ló tán o.
Bọ́lá bá gbogbo ẹ̀jẹ̀.
Ah, ìfọ́jú ẹ o.
Kárí
Ìfọ́jú ẹ pátápátá o yóò da pátá lọ́dọ́ ló ápò ìní.
ẹnìkan. Kárí o.
Ah ah, mọ̀mọ́lá o, mọ̀mọ́lá o, mọ̀mọ́lá o. Ẹ káàbọ̀ mọ̀mọ́, ẹ káàbọ̀. Àdúpẹ́.
Nǹkan tí mo fẹ́ ṣàlàyé náà. Ṣé ẹ rí ẹ mọ tó ṣẹlẹ̀? Bọ́lá ló dákú.
Ẹ́
Kì í ṣe pé wọ́n á dákú lásán, ó wọ ayé nù kankan ni o.
yé ayé mi o.
Àfi síbí sí lẹ́nu, ó kán.
Ègé. Mo dáràn. Ọlọ́run má jẹ́ kí tèmi gbé báyìí.
Ó dákú là kò ikú. Kò ikú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ bọ̀ tó lágbára Ọlọ́run àlà.
Àmì ẹ ibo ló wá wà sí?
Náà gbàkóso
Wọ́n ti gbé lọ sọ́sìpítù.
Ọsítù bo ni?
Ti fa ní hospital nídìí òṣè.
Ìdí òṣè. Mo mọ ẹ wò.
ìdí òṣè ẹ.
Mo mọ bẹ̀.
Ṣé ká tẹ̀lé yín?
Bẹ́ẹ̀ mọ́tò wọn ẹ ní sùúrù, ẹ má dààmú ara yín òkun mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́.
Ẹ kéèké yìí sí ma abẹ́ká.
Ẹ kí àtúfọ̀ fún un.
Àbí ẹ̀ kí n túbọ̀ ṣe kó àwọn wọlé tí bàbá yẹn kan.
Ẹ wọ́n wọlé wọ́n sì gbọ̀mí ọmọ mi tó.
Àjálù ńlá ṣàlẹ̀ yìí jẹ́ o. Àjálù ńlá ṣàlẹ̀ yìí o. Ìdààmú ọkàn ṣàlẹ̀ eléyìí jẹ́ o. Ó máa ga o. Ó máa ga o. Ó máa ga o. Àdánù ńlá lèyí jẹ́ o.
Bọ́lá Dalẹ́. Bọ́lá Dalẹ́.
Ẹ jẹ́ wà báyìí. Ẹ jẹ́ mi lọ́rọ̀ màámi.
Ẹ rà mọ́.
Ó dáadáa ló bá wa sọ kọ́kọ́ láti gbàtà tí gbé débi báyìí o. Bó ṣe wà náà ló ṣe wà o. Màámi ò ti sú mi, ẹ ṣàánú mi o.
Bọ́lá Dalẹ́ ò ti sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ o. Ọmọ mi ò sọ̀rọ̀.
Lẹ́dàá mi ṣàánú mi.
Hey.
Wo, lágbára Ọlọ́run ó máa sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀.
Ó máa sọ̀rọ̀.
Àmì àbí kò sọ̀rọ̀.
Àmọ́ ó máa sọ̀rọ̀. Kò sí nǹkan tó máa ṣe.
Àbí o mo ti gbọ́ àmì.
Lẹ́dàá mi máa ṣàánú. Bọ́lá Dalẹ́ ò ti sọ̀rọ̀.
Doctor. Ẹ wo doctor, ẹ má rí ọkọ mi. Farabalẹ̀. Ẹ sọ bí báyìí mo fẹ́ gbọ́. Kó má rí ẹ̀kọ́ náà kókó sẹ́.
Ní sùúrù, kò sí nǹkan kan.
Mo ti gbọ́. A ní ẹ má sọ̀rọ̀ ṣe kó sọ bí. Mo fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ bí. Dókítà ẹ sọ̀rọ̀. Ọmọ mi dà.
A ní kò ní.
Farabalẹ̀ jàre à.
Okay, okay.
We tried our best.
Ẹ̀yin náà lẹ ti ń try láti lẹ̀ wá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà kọ́ Ọlọ́run ló ń fún yín ṣe.
Ẹgbẹ́ ni wọ́n
So ẹ continue láti máa try, ẹ jọ̀ọ́, ẹ continue.
I'm sorry we lost him.
You lost.
Wá wo bí ọ̀rọ̀ báyọ̀ ṣẹ̀rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o.
Ti bẹ̀rẹ̀.
Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa pàgọ́jọ.
Ẹ Bánjí, àjọ wa ń bí ni wá pẹ̀lú mi.
Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o.
Ó fẹ́ bá sọ̀rọ̀. Òkè máa gbé fún mi.
Èyí ṣùrà tọ̀hún ṣùrà o, tóun ni ò fi gbà yẹn gbà ó ṣẹ̀rójú ayé lóde.
Hello, Ṣọlá, báwo ni?
Kò sóhun tó lọ tí ó ní padà bọ̀ o.
Oh.
Ohun ẹ bá lè ṣe o, òun ni kẹjá máa ṣe o.
Kí ló ṣẹlẹ̀ tó já fóònù mọ́ Ṣọlá létí?
Bọ́rọ̀ bá wá dàbí èyí o, ká ronú lẹ́ẹ̀mejì o.
Àwọn àwàdà tó fẹ́ máa bá mi ṣe mi sí mọ́ fún yẹn fún náà. Nǹkan tó ń ṣe pò ṣọ́ra, àwàdà tó fẹ́ máa bá mi ṣe yẹn mi sí mood fún gbogbo yẹn.
Àgbọ̀n máa gbà ni ó jẹ̀bi ìgbẹ̀yìn rẹ̀ o.
Ṣé mi tí ọmọ ṣẹ́ kù, tí ìyàwó mi náà wà lọ́sípítù ni ìyẹn máa máa bá mi sọ̀rọ̀ gọ́tà dọ̀tí.
Kí ló dé tí ìwọ náà tún ṣe báyìí? Tíyàwó ẹ̀ tó bá tiẹ̀ jóbìnrin, tó bá jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó gbóhùn lọ́kàn, ìwọ tó jẹ́ ọkùnrin ló yẹ kó máa pẹ̀tù sí nínú, kó má lọ develop high blood pressure. Ọmọdé ara ẹ̀ tó bá dẹ̀ develop high blood pressure, heart attack ti ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ọ̀rẹ́, má jẹ́ kí nǹkan tó ti bàjẹ́ kó ba nǹkan tí ò ti bàjẹ́ jẹ́ o.
Kí nǹkan tó ti bàjẹ́ má lọ bà nǹkan tí ó ti bàjẹ́ jẹ́.
Ṣé Bọ́lá ọmọ mi wá ní nǹkan tó ti bàjẹ́ báyìí?
Wá ọkọ mi, kò rí bẹ́ẹ̀ o, má gbọ́rọ̀ gba bòmí o. Sórí nǹkan tó kù fún ẹ nísìnyí kò fẹ́ ẹ lọ́kàn balẹ̀. Má gbèrò ònù sọ́kàn rárá rárá. Wo, ìwọ ni mo ṣì ń rí wòye o. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ o. Tí n bá ṣì ń rí ẹ báyìí ó ṣì ń dà o. Ìwọ náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run kò sí nǹkan tó Ọlọ́run ṣe tì, Ọlọ́run á ṣe dáadáa fún ẹ. Ọmọ ti lọ o.
Kò gbọ́dọ̀ padà wá àfẹ́tì àlàáfíà tiẹ̀. Ìwọ ni mo ṣì ń rí wòye o. Kò sígbà tọ́lọ́run ò ní ṣe dáadáa fún ẹ. Gbogbo dáadáa tọ́lọ́run bá dẹ̀ ti ṣe fún ẹ kò ní díbàjẹ́. Ọkọ mi, o ṣé gan ni o. Ìwọ mo rí dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan o. O ṣe òkú ìnáwó. Lágbára Ọlọ́run ò ní náwó òdì. Gbogbo owó tó máa ná báyìí ire ló máa já sí, ayọ̀ ló máa já sí, ìbànújẹ́ kò ní wọnú ilé yín mọ́. Gbogbo nǹkan ayọ̀ báyìí nígbà gbogbo ló máa wọlé tọ̀ yín wá lágbára Ọlọ́run. Ẹ ọkọ mi, kò fọkàn ẹ balẹ̀ ti gbọ́.
Wow! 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 Baby, mo ní good news. Contract mo ti ní látijọ́ yìí láti Abuja yẹn. Wọ́n ti approve ẹ̀ fún mi. Nǹkan ńlá gidi lélẹ̀ at least. Nǹkan dáadáa lélẹ̀ tí Ọlọ́run fi tù wá ní tọ́lọ́run fi rẹ̀ wá lẹ́kún. Baby, Ọlọ́run á ṣe ètò máa dúró fún wa lágbára Ọlọ́run. Ah! Oh my God!
Ọmọ yẹn ń wò mí o, ẹ gbà o, máa họra máa họ dì ní máa bá bọ̀ balùwẹ̀ o. Bójú ojú kété pé á wí pé bó jẹ́wẹ́ má ṣòṣì kún ẹwà bí àgbà o. Ìyá máa yúra ẹ̀.
Àdàgó.
Ee ògbóni, ẹ kú
Àìsílé ológbò ilé ìdílé èkúté, ìwọ ló ń pariwo ní wọn ń já tó o báyìí.
àkìdè ṣé mi gbọ́dọ̀ kọrin mọ́?
Ṣé o mọ̀, èmi ò mọ̀ pé ilé dàkẹ́ báyìí.
Ẹ̀yin ò mọ̀ pé lílè dákẹ́. Làbá ń jọ̀fẹ́ ilé àwọn ilé oúnjẹ bá tán ilé àjọfẹ́ gbogbo wọn sá wọn sékè la.
Ariwo ni, ìjà ni, ogun ni, wàhálà ni, ó dẹ̀ dákẹ́ bí bàtà wa ń prison yard.
Kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ní ọba rí bẹ́ẹ̀ kò dáa. Gbogbo nǹkan gbọ́dọ̀ máa dùn lọ títí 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 tí ó gbọ́dọ̀ dáa kan kí break.
Kì break, i break sẹ́ ẹ ṣé wò fura sí nǹkan kan ni?
Kí break sẹ́yìn. Kí ẹ̀jà rẹ̀ ògbóni.
Yorùbá sọ wípé olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí.
Olùdíjà àgbàlagbà kí n má ṣe lójú fìrí.
Kí má ṣe kọ́ kó má ṣe lójú fìrí ni Yorùbá wí.
Take any one of it.
Ṣé ìwọ ò fura bí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé pé ó lọ́wọ́ nú?
Ṣé àwọ̀ kò yé mi.
Ṣé ìwọ ò rò pé ọ̀gá ṣoògùn owó ni? Bẹ́ẹ̀ ni, wọ́n ṣoògùn owó ni. Ọ̀dà àjẹké lánàá, ọmọ kú lónìí. Ta ni o mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ jẹ́? Tọmọ bá kún sìn, pa! Tó bá dára ọjọ́ kejì, wọ́n á gbé contract fọ́gà.
Ha! Òótọ́ ò lè sọ àmọ́ ẹ correct.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ ṣùgbọ́n kò correct.
Ẹ kò correct.
Ẹ sọ tiẹ̀ ká mọ̀ yóò rí tiẹ̀ ló correct.
Ẹ̀yin ẹ ṣe tọ́ divert ẹ lọ another dimension. Ṣé àwọn pé abiyamọ ọ̀tá àgànlá ṣiṣẹ́ ṣiṣẹ́ òun lọ̀tá ọ̀lẹ. Ká ní pé ìyáálé yóò bímọ ní ń pọmọ jẹun.
Tí ìyàlé tí ò bímọ, kápò ló fi kàrà pọ̀ ọmọdé àbí. Ṣó náà ló tún jẹ́ kọ́gà máa rí contract ìjọ́ kejì, kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì. Ìwọ ò tiẹ̀ lọ, ìwọ ò lọ́pọlọ rárá ni.
Àwọn ẹ wo ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, mi sọ fún yín o, bìkọ́ ẹ pẹ́ ṣáà pẹ́ ẹ fúnra yín lọ́mọ ńlé, ẹ níyàwó ńlé.
Èmi ò ní sọ lójú wọn. Farabalẹ̀ jẹ́ ẹ̀sán kan fún ẹ. Máa sọ mi látòní lọ, ọ̀gá ò lè fún mi lókè ìgbà mọ́.
Ní má fún mi lókun fún yín kọ́ ẹ̀ nígbà lọ́wọ́ mi.
Mi nígbà ẹ̀rọ ti dánwò tiẹ̀, bọ̀ kọ́gà náà ó sì mi straight báyìí. Èmi ò fẹ́ kú kékeré.
Òbí kankan ló bí èmi, kémi àgbo dání kémi àgbà, àníjọ gbàlà, ẹnìkan nù ò nígbà, ẹni gbowó lọ́wọ́ mi. Màá gbà sọ́nà, ewu ẹlẹ́wà ẹ, ńlọmọ ńlá níyàwó ní ẹ̀sọ́ pọ̀ gàṣògbò owó, wọ́n fún mi lówó ẹ̀ sì ń gbà, aṣọ yín ń dán, bàtà ẹ̀ ń pààrọ̀ bàtà lójoojúmọ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin rẹ Ọlọ́run rẹ.
Sister Ṣadé, inú mi ò dùn tí mo ṣe bá yín bí ẹ ti ń gbàdúrà tẹ̀sí ń ké. Ṣé ẹ gbàgbọ́ pé àdúrà yín yóò gbà ní? Bíbélì sọ wípé ìpọ́njú lè pẹ́ dalẹ́ kan ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Bí ẹ bá gbàgbọ́, ẹ̀yin ò rí èsì àdúrà. Ṣé ẹ rò pé nǹkan wà tó ṣòro ṣe fún Olúwa láti ṣe ni? Bíbélì ní ké pè mí, èmi yóò sì gbọ́, èmi yóò sì dá ọ lóhùn. Ó ní kọkùn, ilẹ̀kùn yóò sì ṣí. Ó ní wá kiri, ìwọ yóò sì rí. Ẹni bá béèrè yóò rí gbà. Nígbà tí ẹ bá gbàdúrà, tí ẹ sì gbàgbọ́, ẹ rí ìbéèrè yín gbà. Ẹ kí ló wá dé? Ibo lẹ fi ìgbàgbọ́ yín sí?
Alàgbà, mo nígbàgbọ́ lóòótọ́, àmọ́ ìrètí pípẹ́ ń ṣọkàn láàárẹ̀. Ìpọ́njú yìí ti pọ̀ jù. Èmi ni mo mọ̀.
Ẹ má sunkún mọ́, Sister Ṣadé, ẹ má sunkún mọ́. Ẹ ti pẹ́ nínú ìgbàgbọ́ yìí, ẹ ti pẹ́ nínú ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ohun tó le koko tí Ọlọ́run ò lè ṣe ọ́. Kò sí bó ṣe lè dojúrú sí tí Ọlọ́run ò lè lànà síbẹ̀. Kò sí.
Nǹkan tó le t'Olúwa ò lè ṣe. Tí ẹ̀yin bá gbàgbọ́, ẹ̀yin yóò rí èsì àdúrà. Ṣé gbọ́, kò sí ohun tó ṣòro ṣe fọ́lọ́run. Ẹ jẹ́ á gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run ìyanu, ọmọ yìí rèé, ẹ dá sí ọ̀rọ̀ wọn, ẹ dá sí ìṣòro wọn.
Àmín.
Ohun tó le koko nínú ayé wọn, Olúwa ṣèrọ̀. Ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, tara ti ní wọ́n, Olúwa dá òró òtura sí.
Ẹ má bínú, torí pé ìyáálé ẹ̀ ń sìn, ó ti ń lọ sí church, ìyẹn ti mí pé kò lè ṣèkà, kò lè ṣàìdá fún ẹ, àbí? Ẹ jọ, ṣé kì í ṣe ìyáálé ẹ̀ tí mo wò yìí, àbí ìyáálé ẹ̀ tí mo wò yìí kọ́ ni ìyáálé ẹ̀ lè?
Ọ̀rẹ́, sórí ìyáálé mi tó ń wò yìí, èèyàn gidi ni o. Níbi tó nífẹ̀ẹ́ àwọn ọmọ mi dé, ẹ mi gbọ́dọ̀ máa fẹ́ lọ́rọ̀ yìí. Kódà àwọn ọmọ mi nífẹ̀ẹ́ ju èmi fúnra mi lọ. Bẹ́ẹ̀ ni, àkọ́ tó wà lára àwọn méjèèjì àtàwọn ọmọ mi àti ìyáálé mi, èmi gan kò yé mi fúnra mi.
Ọmọ ibi ọ̀rọ̀ dé. Ó yẹ kẹ́ ìyẹ̀bá lẹ́kọ̀ọ́ la kí n wá rescue yín, ní bá rescue yín, ìbá bójú jẹ́ padà, àwọn ẹni bójú jẹ́ jù.
Wo, kàkà kọ́mọdé kan pa mí láyé nǹkan.
Ẹ wò dúró bẹ́ẹ̀. Yé, mọ̀mọ́ ló fún àgbà. Yé, yé.
Ìyá àtàwọn ọmọ ẹ̀, mo kọ́ta, mo kó pèrò.
Ọ̀tá ń jẹ́ òpè ní ògbọ́dọ̀ fọwọ́.
Ẹ jọ ìyáálé mi, ta ló ta ta ló pé o?
Ó péré o, àwọn ọ̀tá mi. 5-1, mi ì dẹ̀ nígbà.
Mo ibẹ̀ ní ojú ìbàjẹ́ látàárọ̀.
Mi ì nígbà o.
Ó sọ Dọlápọ̀, ó fún big mummy ní 5-1.
Ó ní kọ́kọ́ o, wọ́n ń pin ni, wọ́n mìn mí ni.
Àwọn èèyàn.
Èyí sì nà mí, èyí sì nà mí. Òun kọ́ báyìí orí 5-1 la wà. Wọ́n ṣe síbi síra báyìí ni.
Ń wá the team.
Ẹ wọ ẹ̀yin lẹ́mọ̀.
No, mummy, tí Dọlápọ̀ bá ti nà wọ́n tán, èmi ló kàn tí mo tún máa tún wọn nà.
Ah, can you imagine? So o believe pé Dọlápọ̀ máa nà wọ́n. So tí Dọlápọ̀ bá nà wọ́n tán, ìwọ náà bọ́ síbẹ̀, wàá tún tún wọn nà. Ah ah, kò sí ẹ̀ wúwo lẹ́nu ẹ̀.
Wọ́n kọ̀ lẹ́ náà mi ṣeré ní báyìí.
Irọ́ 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 ti tó gẹ́, ó ti tó, ẹ wá lọ jẹun.
See, you need to go and eat, okay? Hmm? Okay, don't worry. Let's go. Let's go When we finish eating, we'll come back and
Tó bá ti yẹ̀yà tán ọmọ yín kẹ́ wá jẹun ṣá, ẹ̀yin lẹ́mọ̀ o.
Hey, hey, hey! Ah! Ọmọ ti kú ní oko, ìyá ẹ̀ kò gbọ́ nílé.
Ayé ẹ jẹ́ ká fura o, ayé ẹ jẹ́ ká fura. Àìfura ọmọdé ló jẹ́ kọ́mọdé jìyàn láì darí wálẹ̀.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, ṣé nǹkan tí mo sọ nípa ìyálé mi àtàwọn ọmọ mi ṣó burú ni?
Àìmọye ibi tó fojú jọre, àìmọye ire tó fojú jọ bí, ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa ni o.
Burúburú bíi ti báwo? Kò burú, ó kàn bu ògiri jẹ díẹ̀ ni. Wo Adúnní, heaven help those who help themselves.
Torí ta fàkàfà ò máa sí mi, ẹ jẹ́ ká kíyèsí o, ayé má gbà fura.
Ọmọ tó bá ṣípá òun lòbí ẹ̀ ń gbé. Ọ̀rẹ́ mi, ó ní láti heart fast. Èmi ò ní sọ ju báyẹn lọ. Ó máa better kó heart fast o, kó mi má lọ tẹ̀yìn bọ̀ ìgbín ẹ̀ lẹ́nu. Èmi ti sọ tèmi o, kó má dẹ̀ pé mi ni mo wá dánú ilé ẹ̀rú o. Ìwọ̀nba tí mo lè ṣe ni mo ṣe yẹn o. Wo ọ̀rẹ́ mi, èmi ń lọ. Ire o.
Wo, jẹ́ n tiẹ̀ kọ́kọ́ pè wọ́n náà because wọ́n sì ń bá mi fà yín páwọn ò ṣe mọ́ ni.
Ẹ̀rù ọ̀rẹ́ tí ẹ̀gbọ́n tó fẹ́ sọ náà sẹ́yìn.
Okay. Hello, Daddy. Ẹ káàsán sir. Hallelujah sir. Ẹ kújọ́ mẹ́ta. Yes sir. Lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ níjẹta yẹn náà ni. Tọ̀rẹ́ mi yẹn èdè ju ẹ bá mi wá nǹkan ṣe sí i. Ó ń choke me seriously. Yes sir. Ẹ wo, tẹ́ bá tiẹ̀ ti ṣe lè fún un. Lẹ́yìn ilé mo promise pé everybody máa serious, a máa máa kàwé wa. Bẹ́ẹ̀ ni sir. Ọmọ ìjọ mímọ́ dẹ̀ lòun náà o. Ó kàn jẹ́ pé parish ọ̀tọ̀ lọ́dọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé sir, ẹ ṣé daddy. Ẹ daddy, ọ̀rọ̀ owó lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀.
Okay sir, kò sí problem. Màá get back sí yín soon. Yes sir, ẹ ṣé gan sir. Yes sir, ó dàbọ̀ sir. Wo, kí ẹ kú oríire o. Daddy ti gbọ́ o.
Ṣe ìyá ló ṣẹlẹ̀
But ọ̀rọ̀ owó ló wà nílẹ̀ yìí o. Ẹ nà ó.
bíi èlò
Ṣé lè san 50,000?
4 Lagos 50K. Ó ló ṣẹlẹ̀ bá 4 times 2 100.
Ṣé lóòótọ́?
Ajé
Kò sí wàhálà, inú wọn fi máa dùn náà ni o, but nǹkan kan wá wà ń bẹ̀ o. Tó bá ti wo result ẹ̀ tán, tí ìwọ náà rí pé o pass, wàá ní láti lọ sí church lọ dúpẹ́. Wàá dúpẹ́ o.
ẹ̀yẹ kéré máa dé church, ó ti yẹ. Kódà gan àwọn kan ṣe ní kí lè bá ṣẹlẹ̀ báyìí, ó yẹ kó bá kàn family bá ṣẹlẹ̀. Àtúndì nǹkan tó ti àtúnjọba ó ti yẹ.
Ó pọ̀. Wàá fẹ́mi náà ń tèmi o, ọmọ ìyá mi.
Máa wọrí, máa wọrí. Kò sí wàhálà, ó ló ṣẹlẹ̀ fún black out lọ bẹ́ẹ̀ báyìí.
Ó yá.
Tẹ̀sílẹ̀ alfa mo ti ṣe é sìn, ó ti yẹ.
Ah, pàdé mi ẹ, kò sí wàhálà náà.
So kò sí èrè, ó ti yẹ. Níbi àti pass, tí bá ti pass, kò sí wàhálà.
Fọkàn ẹ balẹ̀ o.
Mo kọ́ bá ó ti yẹ.
Wàá ṣẹ́tù èmi náà o.
Sí wàhálà, ó ṣe bẹ́ẹ̀.
Pé ẹ ti run out of stock. Kẹ́ máa sọ̀rọ̀. What do you mean by pé mo ń busy? Tí mi ò bá tẹ̀ gbé fóònù tẹ́ bá pè mí, ṣé ẹ lè ṣe o lè send text message mi lórí WhatsApp? Ẹ́ sórí ó dáa. And kí ló dé táwa tó sterilizer sí bíbáyìí? Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe bí. Ọ̀rọ̀ ẹ̀ ń ṣe bí. Ẹ mú ní kejì wọ́n wà. Kí ló sọ pé bẹ́ẹ̀?
Ah ah. Big Daddy. Ẹ gbẹ́rù yín lẹ̀ látẹ̀kan, ẹ jókòó ní bẹ́ẹ̀ ṣe dúró yìí ò dáa.
Mo wá kẹ́ o bí mo ti dúró ìwà dákun mọ́ bínú jọ èmi tí wọ́n lè dúró ní òrùn ní ìsọ alálùbọ́sà tí mo dúró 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 fún gbogbo hours tí mo fi dúró ní wàá lè dúró báyìí.
Ẹ má
Dọ́rọ́ ṣé wà lógun nínú òrùn lálálálálá tí mò ń pè ọlọ́pẹ́ ọbọ̀ pè ọlọ́pẹ́ ọbọ̀ tó sọ fún mi pé wọ́n wà páàkì, wọ́n wà páàkì, ṣé páàkì ibẹ̀ ń lọ́yẹ kọ́ wà ibi tí mo ti bọ́ lẹ́nu ọkọ̀.
Big Daddy. Èmi àti yín ti yanjú ọ̀rọ̀ yìí lọ tẹ́lẹ̀. Tí ẹ̀yin náà bá rí bí ọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀, ẹ máa rí pé kò kí ń ṣẹ̀bi mi. Owó tí mo fún yín, owó tó yẹ kẹ́ fi wọ káà, kẹ́ wọ mọ́tò gidi ni. Ẹ lọ wọ mọ́tò alálùbọ́sà, mọ́tò alálùbọ́sà lẹ́ lọ tẹ̀lé. How on earth ni mo máa mọ páàkì àwọn alálùbọ́sà? Normal park àwọn onímọ́tò ni mo lọ láti lọ dúró dè yín.
Dákun ní ìsìn ọtí sí rè gbogbo ayé lè mọ̀ pé ìwọ lọ fún mi lówó ọkọ̀ láti nọ́ọ̀tì wá sí àyìn.
Mo kàn fi ń ṣàlàyé fún yín dáadáa ni pé mi expect pé máa wọ mọ́tò alálùbọ́sà.
Kò burú ní tí ò yẹ yín nù. Ṣé o mọ̀ pé mọ́tò alálùbọ́sà òun ó dínwó? Yàtọ̀ sí pé ó tún dínwó, ibi tí mo jókòó wọ́n fún wọ́n respect mi pé àgbàlagbà ni mí, wọ́n fi mí sí high place ní lórí òkè bí àpò àlùbọ́sà mo jókòó, atẹ́gùn fẹ́ sí mi lórí dédé lu yìí ni.
Nǹkan tí mò ń try láti sọ ni pé láti tẹ̀lé mọ́tò àlùbọ́sà wá sí ọ̀dọ̀ tèmi kò bójú mu.
Kí ló ṣẹlẹ̀?
Kò bójú mu, small daddy, because ìtìjú náà. Then ẹ jẹ́ ká kúrò lọ́rọ̀ mọ́tò alálùbọ́sà lẹ tẹ̀lé wa. Ẹ má yẹ káwọn ìyàwó mi gbọ́ because wọ́n lè fi bú mi lọ́jọ́ ọ̀la. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò kí ń ṣe nǹkan tó ṣe gbọ́ sétí.
Lẹ́ni já gbọ́ràn jàre, wo pákéjì ló kálukú fi sí ọmọ bóyá mọ́tò òun tòmátò làwọn bàbá tiwọn náà bàbá wá láti ilẹ̀ Ìgbò wá sí.
Ẹ má worry, ẹ gbé báàgì yín wá.
Dákun já gbọ́ràn. Ah,
Then ẹ ní láti wẹ̀, ẹ ní láti ṣá látẹ̀kàn tẹ́ ti dé.
n kò ní di wọn ti wẹ̀ láti òru tá a fẹ́ múùfù.
No, no, no. Even tó bá yẹ pé mọ́tò tẹ́ tẹ̀lé wa, mọ́tò tó yẹ pé ó ní AC nínú ni, tó jẹ́ káà gidi, ẹ ń láti wẹ̀ because ìrìn àjò lẹ ti ń bọ̀. Ká má tí ì sọ pé mọ́tò àlùbọ́sà lẹ tẹ̀lé ṣe mọ́, ara yín lè máa
Kára mi ti mọ̀ gbá.
ẹ má get it wrong, like ara yín lè máa ṣíyàn somehow ni mo ń try láti sọ.
Kò sí problem, má worry, rọra pé gbogbo nǹkan tó wà mẹ́rin wà fragile, àwọn aṣọ mi ló wà mẹ́rin jọ.
Ó dà, kò sí
Ẹ wá ní. Bó o ní sọ̀rọ̀ ìyáálé rẹ̀ ọ̀ṣọ́ ti lè lọ.
lè lọ báwo. Ìyáálé mi ò ṣe mí.
Small daddy.
Bóòlù tí ń ronú bí òpònú báyìí, ìyáálé rẹ̀ ọ̀sẹ̀ o.
Ẹ kò ṣe nǹkan kan fún mi.
Ládùúgbò gbogbo tó ní ṣẹlẹ̀ yìí, ṣé ìwọ wà tí ìfimú gbòòrùn nǹkan imú rẹ̀ ò tí ì gbóòórùn àṣebi? Ìwọ mọ̀ pé ìyáálé rẹ̀ ló ń bẹ́ẹ̀ di gbogbo tí ń ṣẹlẹ̀ nílé rẹ̀ yìí. Sọ mọ̀ pé torí pé òun ìbímọ ní ìṣẹ̀wọ̀n ní ń pọmọ ìyàwó rẹ̀ pẹ́ẹ́pẹ́ bí ẹni ń pa sí kìnjẹ.
Small daddy. Ṣe rí nǹkan tí ó bá ti hàn síyàn gédéǹgbé, ó ní bí èèyàn ṣe gbọ́dọ̀ máa sọ. Àwọn ò kí ń fi bẹ́ẹ̀ ronú bí ẹ̀yin ṣe ń ronú báyìí. You understand? Kí ló fẹ́ máa pa àwọn ọmọ ìyàwó ẹ̀ fún? Kí ló fẹ́ máa pa wọ́n fún?
Ìrònú wa gbọ́dọ̀ yàtọ̀ lóòótọ́. Sọ mọ̀ pé òórùn tọ̀hún òórùn bí tí mo ti ń bọ̀ sọmọ ọ̀pọ̀ ó ti lá gbogbo ọpọlọ wa lọ.
Nǹkan tí mò ń sọ kọ́ ni mo kàn ń jẹ́ kí ẹ mọ̀ pé ṣe mọ̀ báyìí là ń ṣe ń lu ìwọ ní níbòmí ni nǹkan tí mo ń try láti sọ.
Ọ̀dà sórí jẹ́ sọ kí nìkan fún ọ, àwa dá ọ̀rọ̀ tí àjẹ́ bá dáwọ́lé adámọ̀ gan. Àjẹ́ níyàlé rẹ̀ àjẹ́. Kò yí ọ nísìnyí. Sọrí bàbá ń bọ̀ sọ nísìnyí kan gbọ́.
Small daddy.
Pàtí bá bọ̀dá mi náà sọ títí tí wọ́n gbọ́ rè sọmọ pàjẹ́ ló pa bàbá rẹ̀ náà.
Ẹ̀yin lẹ sọ̀tàn yẹn fún mi, èmi ò gbọ́njú bá gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ sọ àrọ́bá fún mi tí ń ṣe bàbá tán. Ẹ small daddy, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ní ẹ̀ ń sìn because ó lè wọlé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ, ó máa fi bàtẹ́ bá ń pè lájẹ. Ṣé gbọ́, màá wá mú yín lọ́nu yàrá yín sìn.
Kàyé má jì, ìyàwó lè jájẹ. Mọ́mí wa gangan tó bí èmi àti dádì ẹ̀ àjẹ́ ni wọ́n. No problem.
Kí lẹ tún dé fún? Nígbà tí gbogbo àjọ wọ̀nyí pé alẹ́ kan tá à ń lọ ní 11 a.m. tẹ wá dé ní past 12.
Má bínú ọ̀rẹ́ mi, traffic ló pọ̀ lọ́nà nítorí wọ́n ń ṣe ìwọ́de, I mean rally, lórí nǹkan tó ń gbowó lórí lójoojúmọ́ tí ò dẹ̀ sówó tá a máa fi rà wọ́n.
Kò yé mi o. Kí n tí pẹ̀lú àwọn tó ń ṣe rally, ṣẹ́yìn náà tẹ̀lé wọn ṣe rally ni?
Rárá o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Mo má dá lóhùn o. Lóòótọ́ náà ṣe rally, but kò disturb wa rárá. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé bá ṣe bọ́lẹ̀ nínú cab, Àríṣẹ̀yìn àti Kọ́lá tó dìjọ ń ṣe lọ́ọ̀fì Òkè Òkìrì Street. So àwọn láwo owó tá fi kọ́ra, má bínú.
Ah, ẹ̀yin ò máa ríran wọn wò rárá o. Àwa la máa rí bẹ̀bẹ̀. Nǹkan tí mo kọ̀ rí náà wọn ni pé ó dàbí pé nǹkan tó ń pè ní ìfẹ́ òtítọ́ ó wà láàárín àwọn méjèèjì gidi.
Yes.
Bẹ́ẹ̀ náà ni, ṣé nǹkan tẹ́yìn fi ń jọ́ọ̀jì fẹ́ òtítọ́ ni? Ẹ wò á ti pẹ́ ṣàjà máa lọ bí tá à ń lọ.
Àṣẹmọ̀ kó wọ́n ṣẹ̀ ní heartbreak ní sókò lè yẹ ẹ̀.
Bóòlù nù.
Small daddy.
Àpò àná. Bóòlù ọkọ àlejò mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Kí ló dé? Ẹ tún gbẹ́rù yín kúrò nù yàrá tí mo gbé sí.
Ẹ
Kí ló ṣẹlẹ̀?
wọ́n lọ ní family house wa.
Ẹ ń lọ síbo? Kí ló dé?
Ṣé bá a nílé bàbá? Wọ́n lọ family house wa ni.
Kí ló ṣẹlẹ̀?
Àlàáfíà ni ó.
Ẹ àná lẹ dé náà, ó dẹ̀ ní nǹkan tèmi àti ń jọ sọ pé ẹ fẹ́ fara mọ́ mi, ẹ ṣe máa lọ́jọ́ díẹ̀. Ó ṣe wá di lójijì tẹgbẹ́rù láàárọ̀ ọjọ́ kejì.
Kò sí. Dákun, bíyàwó rẹ̀ bá ti jí, kó bá ń kí dáadáa. Kó wá ní kó dáríjì mí o. Ọmọdé ní í ṣe mí o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọdé ò sì ní mórí jọ mọ́ra lọ́wọ́ o.
Small daddy, ẹ go straight to the point.
Sọ mọ̀ pé mo ti lálàá gbẹ̀yìn nísìn, sọ ọmọ yọdún tí mo ti láàlàá pé èèyàn ń sun láàlàá, ó ti pẹ́ gan-an. Lánàá tí mo wá wọlé sùn, mo wá lálàá, mo wá tún bára mi lórí ọkọ̀ àlùbọ́sà padà. Nípa tún padà sí ilẹ̀ náà títí àti wá o. Pátẹ́gùn sì bẹ̀rẹ̀ sí fẹ́ lọ́tún ló sínú lójijì báyìí, ọkọ̀ nǹkan disappear ni. Bọ́kọ̀ ṣe dẹyẹ mọ́ mi ń dìnnú.
Ah,
Ẹyẹ ní gbé mi kiri lójú títì, ẹyẹ, ẹyẹ, bed. Kò yọ.
ẹ wò small daddy, ẹ má fi àpárá ṣe ẹ̀yẹ jàre. Ẹ̀yin náà mọ̀ pé mọ́tò àlùbọ́sà tẹ̀tẹ̀lé wa lánàá, kò yẹ kẹ́ tẹ̀lé mọ́tò àlùbọ́sà sọ, ó lè jẹun ló ń fún yín láwọn àlákàlà. How next ni ẹyẹ máa máa gbé yín káàkiri? Ṣé ẹ̀yin jẹ́ Superman ni?
Ó ṣe, ó ṣe.
Ẹ má sọ yẹn jàre, jọ ẹ padà sínú ilé.
Dákun. Ọ̀sẹ̀ wọn lè padà o. Jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọdé ni mí o. Ọmọdé pátápátá ni mí o. Mo jùrù fún wọn o.
Small daddy, ṣe serious pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí ni?
Big Daddy kó lójú ọ̀nà mọ́ ń lọ.
Níbo lẹ wá ń lọ báyìí?
Mo ní mo ń lọ family house wa. Ṣé dandan ni ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Ẹ Big Daddy, Big Daddy, tó bá yẹ pé eré lẹ̀ ń ṣe, ẹ stop it. Then ọ̀rọ̀ ìyàwó mi àjẹ́, ìyàwó mi àjẹ́ yìí, ẹ mọ̀ mú mọ̀ yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, ẹ erase ọ̀rọ̀ yẹn kúrò mind yín because ibi tẹ́nu dsl débẹ̀ o.
Dá Ó jẹ́ ìrìn ló ń sọ, èmi náà ò lè sọ nǹkan kan fún yàn kankan. Bí n bá ilé dé family count, wọ́n ní kí ló lé mi kó mi wá, wọ́n sọ fún ọ pé ayùn lé ní iyùn mi mọ̀ sí wa. Èmi náà tún lè gbọ́dọ̀ sọ ẹni tí ò sí lé lánàá tí mo sọ ṣe bẹ́ẹ̀ mọ̀ lálàá wọ́n tún wá sọrú rẹ̀. Wo kọ́ wọ́n jẹ́ pé yóò máa gbẹ́lú rẹ̀ kí lójọ́.
Ẹ jókòó, ẹ jẹ́ kí màá ti ń sọ̀tọ̀ ọ̀rọ̀ yìí. Ẹyẹ kankan ò gbé yín káàkiri, ẹ̀yin lẹ́kàn ń rorò kúrò.
Dídàdí jókòó jẹ́ n kọjá wò lọ́nà ṣé ń rọ́ ọ ni. Bá ń bẹ̀yàwó rẹ̀ dáadáa, kọ́mọ̀ bínú sí mi, màá bọ́ pọ́ dáadáa nínú o.
Small daddy.
Mo bá mú kúlí bọ̀ o, mo ti bá délé lọ, mo jà mọ́.
Ok, ẹ dúró, ẹ jẹ́ kí n ṣe transfer owó.
Wọ́n ṣe bọ́ bá ti wá family house, wọ́n mọ̀ gbowó lọ́wọ́ rẹ̀. Ṣebí títì tí wọ́n ṣe wọn sáà tí wò àwọn ilé tí ń fi dáná mọ̀. Ọ̀dàbọ̀ mo rí ọ náà.
Ẹ má worry, a máa tó débẹ̀ ń sìn. Tọmọ tèmi ò tí ì débẹ̀, ẹ wá lẹ fẹ́ ya picture. Ẹ má jẹ́ ká dá birthday party yín rú o. Ẹ má a máa débẹ̀ ń sìn yín, àtòsí yín la wà. Ok, ẹ ṣe. Ẹ̀hẹ́n, kí ni ìwọ ló ṣẹlẹ̀ ní tiẹ̀?
Wọ́n ní kí n pe Ṣẹ̀yẹ wá ní pé kó wá take picture kó tó di pé àwọn photographer yẹn close.
Ọ ṣé passport photograph náà? Wo tó bá ti pè ẹ́, sọ fún yín pé tá bá ti ń kúrò ní birthday party, màá gbé yà á ya passport photograph tó fẹ́ yà. Ṣẹyẹ, ó yá now. Ṣé wo rí pé nǹkan tó wọ̀ yìí nice nsìn báyìí? This is really really nice.
Okay, wọ́n ní kí n pé fún
Ta ni? Ok. Hello ìyàwó mi. Ẹ mo ti sọ fóun pé tá bá ń bọ̀ láti birthday party, màá gbé yà lọ́dọ̀ ẹ̀, á lè ya passport photograph tó fẹ́ yà. Ìwọ gbà ń tiẹ̀ ẹ. Ok, wá máa mú lọ. My dear, you need to go with her now. Ṣó ti yẹ? Wàá lọ ya passport photograph yẹn torí wà important.
What of the birthday party?
Birthday party ta fẹ́ lọ, picture la fẹ́ lọ yà ń bẹ̀. Passport tí mọ́mí ẹni kò wá yà náà, picture náà ni. But don't worry, I will make it up to you. But ó wà important kó lọ ya passport photograph yẹn. Okay, alright, ẹ máa mú lọ.
Àbọ̀rọ̀ yìí wá rò.
Hello, ẹ tiẹ̀ mọ̀ nǹkan, ó dà yín pé ẹ máa ya, ẹ má worry, ẹ máa yà lọ, ẹ máa yà lọ, because ṣe rí traffic tèmi ń wò níwájú mi yìí, ah, mi ò rò pé a máa tètè dé bẹ̀ yẹn bẹ́yẹn.
Àbọ̀hún tá ń rò lọ́kàn wa ni. Ilé olórogún ogun ni.
A ṣì ń bọ̀, a ṣì ń bọ̀, but ẹ máa yà lọ, ẹ máa yà lọ, ẹ má worry.
Ilé olórogún ogun ni.
Ẹ a máa rí yín láìpẹ́.
Lékeleke wà nọmọ ẹ̀gà o. Ìjà ń bọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ bí o. Báwo ni?
Fine, thank you.
Ọ̀gá yín dà?
She's coming.
Ah, ìyàwó mi, báwo? Baby, how are you? Come here.
Ẹ ṣe. Ṣé bẹ́ẹ̀ ti la ojú yín méjèèjì? Ẹ ti rí ọmọ tí mo mú wá fún yín. Torí tí mo ṣe mú wá bíbá yìí o. Kẹ́ lísìn, kẹ́ gbọ́ mi dáadáa. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ọmọ mi?
Ó ti di egungun tí wọ́n so mọ́ ajá lọ́rùn. Wọ́n dẹ̀ ní egungun tó bá so mọ́ ajá lọ́rùn, ajá ò gbọ́dọ̀ ṣe kíni, ajá ò gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ tó ṣe ń wò yìí, ó nìkan tún ní èpo ọ̀bọ̀. Ajẹ́kùn ò dẹ̀ lè gbójú gbóyà kó fi ẹnu kan èpo ọ̀bọ̀, nítorí tó bá dánrú ẹ̀ wò, á jẹ irú ẹ̀ níṣu. Ẹ wo bí òǹrè ìgbà ni àwọn oṣù tún ní pẹ̀lú. Mo ti fà á lé lọ́wọ́ láti òní lọ. Kò gbọ́dọ̀ fọ́, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ jábọ́. Ṣé ẹ ti gbọ́ mi? Nǹkan kò gbọ́dọ̀ ṣe òun. Òun nìkan ló kù sí mi lọ́wọ́. Ẹ wò mí dáadáa. Nǹkan tí mo sọ ó yé yín dáadáa, ó yé yín bí èmi kan ṣe lérò lọ. Ọmọ kan ṣoṣo tó kù fún mi lélẹ́yìí, nǹkan kò gbọ́dọ̀ ṣe.
But Mom, what's going on?
Kí ni mo sọ fẹ́ kó ń go on? Shut up. Ẹni tí mo wá bá ó ti understand nǹkan tí mo sọ, ó dẹ̀ ti yé wọn dáadáa.
Ilé olórogún ogun ni.
My darling, don't worry.
Ilé olórogún ogun ni.
Everything is fine, okay?
Hello.
Ó jọ gàdé kò jọ gàdé. Àbọ̀rọ̀ yìí wá rò. Àbọ̀hún tààrùn lọ́kàn wa ni. Ilé olórogún ogun ni. Ilé olórogún ogun ni. Lékeleke wà lọ́mọ ẹ̀ka o. Ìjà ń bọ̀ o. Gbàdúrà mi ládé o. Gbàdúrà mi ládé o. Wo bí mo ti ń ṣe níwájú rẹ o bàbá. Gbàdúrà mi ládé o. Àwa tí wojú Olúwa. Ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò lárí bùkún gbà. Lágbára bàbá wa lọ́run. Mo wojú ẹ Ọlọ́run mi hàn. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn bàbá.
Àníyàlẹ́nu ta ló jẹ́ fèmí náà? Ọlọ́run sórí àdúrà táwọn máa gbà ní wípé kọ́lọ́run ṣáà máa ṣọ́ wa, kọ́lọ́run má jẹ́ ká wá rí irú ẹ̀. Imagine ìkan tí èèyàn fi ọwọ́ ara ẹ̀ kó jọ, kó dẹ̀ dédé di ọjọ́ kan kí gbogbo ẹ̀ dẹ̀ parun.
Wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ilé ta bá fi tọ̀, ìrì ló máa padà wó
Kí ló mi?
o. Èmi gan ti ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ Jíbọ́lá ó lẹ́gbẹ̀ẹ́ nú. Ṣé kò tán báyìí?
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí náà? Ọ̀rẹ́ wa là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Sórí ìkọ́ ẹ̀ ká máa sọ gbélé yìí. Bí a ṣe máa wá solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí gangan gangan ló yẹ ká máa sọ̀rọ̀ lé lórí.
Owó Kọ́lá, ọ̀rọ̀ ti kọjá bó ṣe rí. Èmi ò lérò pé solution kankan wà tá a lè wá sọ̀rọ̀ yìí. Odidi company kan mà là ń sọ yìí láàrin ọjọ́ kan. Ẹ ṣe bí wọ́n mi ò àfi kọ̀ọ̀kan fa òun ló kó Jíbọ́lá sí wàhálà tó wà yìí. Ẹ na òun ló lówó jù, òun ló ṣe lè jù, kí ló ṣẹlẹ̀? Ṣáwò kì í ṣe yàn, iṣẹ́ kankan la jọ ń ṣe. Ó gbàgbé ọ̀rọ̀ Jíbọ́lá, àwọn olóń plè nírọ̀lẹ́ yìí.
Ṣó gbádùn ṣá? Ṣára ìyá ṣá? À ń sọ̀rọ̀ Jíbọ́lá, òun sọ̀rọ̀ bọ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé o mọ̀ ẹ́ pé ìgbà ìṣòro là ń mọ̀ rẹ ni?
Ó ṣì wà lórí ọ̀rọ̀ Jíbọ́lá. Tó bá dé ìrọ̀lẹ́ pàdé.
Monday, Bó nìkan ńlẹ̀, bó ní wọn dáadáa ọ̀sẹ̀ ìjẹta ńlẹ̀, bó nìkan wọ́n lọ bèrè mi ní ọ̀dọ̀ mi.
Mo ti check yín.
Ẹ̀ tó yẹ náà mo tẹ́nìsì mo gbà ọmọ dáadáa ni ọ̀sẹ̀ ọ̀fẹ́ fún mi ní nǹkan kan nù.
Mo máa fún yín bọ̀ kò tí yà ń sìn.
Ẹ ẹ ẹ kí ni o?
Mo fẹ́ get àwọn facts kọ̀ọ̀kan ni. Mo ń gbọ́ pé ọ̀nà ẹ fẹ́ padà sí ilẹ̀ Haúsá àbí nǹkan kan. Kí ló ṣẹlẹ̀? Because èmi ti ń rò everybody, inú everybody ti ń dùn pé at least a tún ti ní àgbàlagbà nínú ẹbí wa tó máa tọ́ wa sọ́nà kankan bẹ́ẹ̀ yẹn.
Ìyá aláṣọ náà sì ń bẹ láyé, àgbàlagbà làwọn náà, wọ́n tún jù mí lọ, ó kàn jẹ́ pé obìnrin làwọn ni kò yọ nísìn. Àìmọye àwọn ọkùnrin náà tó sì jẹ́ pé bí ọdún 2 ọdún kan mọ́ gbà lọ́wọ́ wọn, ẹ mọ̀ fáwọn òyìn náà ṣe olórí ẹbí lẹ̀. Sóòrè mi yìí ó dáa kẹjẹ rìnrìn àjò mi kọ́nú lórí ẹbí yín kọ́kẹ́ ní wọ́n ń bẹ lẹ́yìn odi kí n wá pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́ ọ̀sán ju kí n wá wà nítòsí kẹsàrẹ́ bò mọ́lẹ̀ lọ.
Kí ló ṣẹlẹ̀ o?
Kò ṣe láti ìgbà tí mo ti bá àbúrò mi tí mo ti bá sọ̀rọ̀ ní ọmọ ẹ̀gbọ́n mi ni mo ti ń rí àwọn sáìn kan lóríṣiríṣi lóríṣiríṣi àti rí ìyá ayé. Àbí kí ni túmọ̀ pé kẹ́yẹ ọmọ gbéyàn káàkiri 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 láì ṣe Uber, láì ṣe helicopter àbí aeroplane tí ọmọ gbéyàn fò ẹyẹ yìí ni gbogbo gbà. Nígbà sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà àtúndúpẹ́ àṣẹgun ẹlẹ́yẹ fífò ń wọ̀n fò lórí ẹyẹ mọ́. Èyí tí mo ń lá lọ́wọ́ tá a wà yóò dáa o. Nígbà mo bára mi ní shrine tí wọ́n gbóúnjẹ lẹ̀ pé mo jẹ.
Ṣé ẹ jẹ́ ṣá?
Ẹ wọn kọ́kọ́ jẹ́ torí ìgbín tútù bó ní mo jẹ ìgbín tútù láì ṣe pé kíní mo ti fara yanu pé àbọ̀lẹ̀ ti gbé ìgbín tútù wá pé kí mo jẹ. Wọ́n sì bẹ̀ ń gbà sorry sir, we are sorry sir, wọ́n ti gbé padà sí kísìnù. Wọ́n máa wọn sẹ́ẹ̀fù tó bá wọn ṣe. Wọ́n roast kíní bí wọ́n ti ń gbé kaná lọ́wọ́ ní kísìn báyìí wọ́n ń ta sánsán já sánsán gidi.
Wọ́n yí láta. Ẹ wá jẹ́.
Mo tún mẹ́mu sí i.
Ah,
Ńgbà mo wá jí sọ fẹ́ gbàgbọ́ pé ẹmu tí mo mu lójú àlá ń pa mí lójú ayé. Ìgbín tó láta tí mo jẹ tó ní magi ń sì ń dùn atátúntà ń lẹ́nu ńgbà mo jí.
wow.
Wáò nìkan lọ sí wáò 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 lèmi sí ńgbà mo gbọ́. Kó yọ sórí gbogbo àwọn kinní mọ́ kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ̀ṣẹ̀ mi, what have I done, kí ló dé? Ah, ibẹ̀ mo ti rò pé bí n bá gbọ́n ẹ jẹ́ n padà sí dísẹ́ mi àárọ̀. Ah, èmi ni sífmẹ̀tì níbi tí mo ti ń bọ̀, sífmẹ̀tì gbogbo àwọn ọmọ tí mo kọ́ sẹ́ni wọ́n ti fi sẹ́mi tí ìsun rere ní Haúsá. Kí ló ṣẹlẹ̀? Mo lè tọ́já pé òun gangan ló wà ní Aso Rock tí ṣe tì fún àwọn pẹ́sidẹ́ǹtì, èmi mo kọ́ sẹ́.
President.
Bẹ́ẹ̀ ni èmi mo kọ́ sẹ́, ọ̀dọ̀ mi ló ti kọ́ sẹ́. So ní o máa ọbẹ̀ tà kí mi gan padà o, kí mo wà para mi sí àyè o. Bó ti jẹ́ nù òsè ìdínú.
But gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí mi tí understand. Irú àwọn àlá tẹ́ sọ pé ńlá yẹn sìn kò ní nǹkan kan ṣe. Kò ní nǹkan kan ṣe. Irú bẹ́ẹ̀ sọ pé ẹ sùn, ẹ jẹ̀gbín. Bóyá nǹkan tẹ́ rò kẹ́ tó sùn ni pé bóyá kẹ́ rí nǹkan tó lè gbé yín ṣayé, bóyá kẹ́ lọ síbi tí wọ́n ti ń ṣègbín kẹ́ jẹ̀gbín kẹ́ mẹ́mu, bóyá nǹkan tẹ́ rò sùn nìyẹn. Tàbí pé irú nǹkan tẹ́ sọ yẹn sìn bóyá ẹ ti lé nǹkan tẹ́ ronú sí pé àjẹlẹ̀ nìyí. Nǹkan tẹ́ máa fi lálàá nìyẹn every time.
Ẹ dákun, wọ́n máa ń di ọ̀wọ́n lè dè mí lóòótọ́ kí n tó sùn mo wo eré tó jẹ́ pé wọ́n ń jẹ̀gbìn wọ́n mẹ́mú bẹ́ẹ̀.
Ṣé ẹ rí nǹkan tí mo sọ?
Mo wo eré ni mo fi sọ́kàn, mo kàn wo fíìmù eré orí ìtàgé mo kàn wò wọ́n jẹ ìgbín àti ẹmu nínú bẹ̀, àwọn tí wọ́n ṣeré kínní ọ̀tán ìyún kan ló ní mo fi ó sì jẹ́ pé tèmi bá rí sùn lèmi ò fi lálàá.
Superstition lásán ni gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Ọmọ ọdún mélòó ni ọbọ̀ ti wà?
Mo ti wà 35 years.
Àbájọ wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ọ ní òtí dé. Pikin mo ń bá sọ̀rọ̀ látàárọ̀ sá.
No, like 35 years old.
Pikin ni ọ kí ló ẹ bọ́ ti pa ẹ jọ̀dá kan kí ló ṣẹlẹ̀? Ọmọ ọdún mélòó 35 years old sọ ọmọ yìí ojú ọrí tèmi sọ ọmọ yìí tí mo gbà lọ́wọ́ ìyá tó bí ọ gangan. Ah gbọ́ jẹ́ sọ kíní kan fún ọ sọ́ọ́rí tẹ́ bá 35 tọ̀sán ìgbà náà lọ́mọdé ṣẹ̀ṣẹ̀ ń rí séńgì tí ọmọ blow dànù tí ọmọ fi sòsì tí ọmọ fi sòsì tí ó bá wù. Ọ̀pọ̀lọpọ̀ yín là ń rí káàkiri àwọn tí wọ́n ń gbé mọ́tò ńláńlá káàkiri tí wọ́n ń ṣe káàkiri ohun 35 tí wọ́n wà lọ́fàá. Sógbọ́n bàbá máa fi bọ́ sí bíi 40, 42, 45 kò yọ nísìnyí wọ́n mọ̀ mọ̀ díẹ̀ díẹ̀ ẹ wá o, nǹkan tí wọ́n ń pè láyé wa o kò yọ nísìnyí. Àwọn ayé ò tí ì rí ẹ̀yin pikin nísìnyí. Nígbà bá ń bọ́ sí bíi 60 bíi tiwa nísìnyí lẹ́ẹ̀ mọ̀ mọ̀ pé ẹ dákun o, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ sọ wípé gbogbo tèmi sọ yìí superstition ni. Ṣé wọ́n tí wọ́n pa fún yín ṣọ́ọ̀ṣì nu? Ah mọ̀ ṣe o, àwọn pásítọ̀ ní gbowó lọ́wọ́ àwọn ọmọ ìtòrí ọlọ́ ẹ sì fẹ́ pa àwọn ọmọ yẹn kékeré. Ọ̀dà Olúwa o, Ọlọ́run ò gbọ́, wọn ò gbọ́dọ̀ fojú sunkún wọn yìí.
Come, má lọ anywhere.
Ayérayé o, wọn ò gbọ́dọ̀ fojú sunkún rẹ̀. Bàbá gbọ́.
Nígbà tẹ nígbàgbọ́ nínú àdúrà báyìí, nígbà tẹ wá lára tẹ jí kílódé gbàdúrà.
Ẹ má torí gbogbo Ṣẹlẹ̀ lọ́tùn lósì kẹ́ fi ronú ṣe ra yín léṣe o. Ẹ wò ó, ẹ mọ̀ pé ẹ̀dá tó bá máa ga láyé, ó ní láti ti ro. Nǹkan tèmi kàn mọ̀ ni pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fọ̀rọ̀ yín jọ wọ́n lójú. Ṣẹ gbọ́, ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run á fọ̀rọ̀ yín jọ wọ́n lójú. Ẹ má ronú mọ́ o. Ṣe mọ̀ pé ẹ̀yin nìkan ni mo wò lójú.
Ṣé my dear, ó kó àdúró tì mí. Pàápàá jùlọ, ṣé gbogbo ìgbà tó bá ti ń bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ìtùnú báyìí, mo máa ń feel relieved. Thank you.
Sister, ẹ̀yin náà ò rí bẹ́ẹ̀ sí mi náà. Ah, ah.
Sí wàhálà.
Àǹtí mi, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Mi ò dẹ̀ mọ̀ bí tẹ́ bá ní wò pé ọgbọ́n ọmọdé tèmi ni mo fi sọ. Mo ní pásítọ̀ kan. Ọlọ́run ti ara ìṣiṣẹ́ ìyanu. Tẹ́ bá sunkún wọlé, ẹ máa rẹ́rìn ayọ̀ jáde ni.
Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tádùúrà ṣe tì. But irú pásítọ̀ tó wá ń sọ̀rọ̀ yìí, ṣé ó ṣọ́ ẹ̀kọ́ náà wà reliable ṣá?
Ah, àǹtí mi, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́yìn gan bá débẹ̀, tẹ́ bá débẹ̀, ẹ máa fojú ara yín rí. A very young pastor, but ọlọ́wọ́ ọdún ni.
Tó wọn bá ti mọ̀ yẹn, tó bá ti pẹ́ kò kì í yá mọ́ gbà yẹn.
Ẹ má worry, màá pè wọ́n tó wọ́n máa sọ ọjọ́ tá a máa wá fún ọ.
Tó bá ti yá, I mean, eh?
Àǹtí mi, ẹ wo, ọ̀rẹ́ mi kan ṣẹ̀ dé ni, so mo fẹ́ wo nǹkan tí mo lè rà.
Okay. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
O lè pè kọ́nà àwọn ọmọ yẹn kán assist ẹ.
Bó nìkan pẹ̀lẹ́ oje
Àdúpẹ́. Ẹ fẹ́ ṣe ní ẹ fẹ́ rí mi, ó yà mí lẹ́nu díẹ̀ pé ṣé kò sí.
kọ́mọ́ bá sí náà ni.
Ẹ ṣé kò ń ṣe pé ọ̀rẹ́ mi ti.
Ìyá ọmọ dáadáa lọ̀rẹ́ rẹ̀. Àyẹ̀ní bá ti rí ẹ̀yin méjèèjì bó rí bẹ́ẹ̀ ti ṣe ṣe ẹ mọ̀ pé ọmọ dáadáa ni kọ́ńpìnì yín o. Ọmọ nítorí nínú ilé ìbò ṣe pòwe. Ó ní look at me, show me the friend it is me and I tell you the truth.
Tó lóyìnbó sọkọ nìyẹn. Ó ní show me your friend, I will tell you who you are.
Òun náà mọ wí ẹ bọ́ ti jẹ́ gangan nù ọ̀rẹ́ dáadáa lẹ́yìn méjèèjì kò yọ nísìn. Àmọ́ nǹkan kan ló ṣẹlẹ̀ mo nídìí ìrànlọ́wọ́ rẹ ni.
Ìrànlọ́wọ́ mi.
Supportable rẹ mo nídìí.
Ṣé kò sí?
Kò sí, mo fẹ́ padà lé Haúsá, mo wá nídìí owó ọkọ̀. Bó bá jẹ́ pé o lè bá ń wọ́wọ́ ọkọ̀ tí mo lè lọ lálẹ́ lálẹ́ àbí ọpẹ́ jù àárọ̀ ọ̀la kí n tẹkọ̀ létí kí n padà bí mo ti wá, ìyẹn mo ní wá sọ fún ọ.
Ẹ fẹ́ padà sílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá ní ìdí owó ọkọ̀. Ṣé ẹ ti jẹ́ kí ọ̀rẹ́ mi mọ̀ pé ẹ ti fẹ́ padà?
Àwọn ọ̀jọ̀ mọ̀ kò gbọ́dọ̀ mọ̀. Bàbá yìí wọ́n fẹ́ mọ̀ ni òun ní ó fún mi lówó ọkọ̀, wọn fi mọ̀ náà ni. Bí n bá jọ mọ̀ kò ní fẹ́ lọ. Èmi wá fẹ́ snaking ni, mo fẹ́ snaking lọ sí ilẹ̀ Haúsá ni.
Ṣé kò sí? Kò sí kankan.
Ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́. Ìbá ayé o, ayé mojúbà o. Sọmọ pàjẹ́ ni ìyálé ọ̀rẹ́ rẹ̀.
Jẹ́ ni.
Ajẹ́ ni torí rẹ̀ ni ò ṣe bímọ, ó ti mú gbogbo kíní ilé ọmọ rẹ̀, ó ti fi gbàgbára tán. Kò yọ nísìn. Èmi sì rèé sọmọ. The things the eye saw lọ́rọ̀ tèmi is for you children. If you clap the word you will never see. Ìtí àgbàlagbà bá rí báyìí, ọmọdé gun orí òkú kọ́ lè rí. Kò yọ nísìn. Gbogbo ní tèmi rí ẹ̀yin ò rí. Nítorí ẹ̀ ni ò ṣe bímọ. Inú rẹ̀ mi sì dá sí tí mo bọ́ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀, èmi mọ̀ pọ́ọ̀rẹ́ rẹ ti jẹ́ kí ní obìnrin ọgọ̀gàn mi mọ̀ ń tọ́ sọ fún ìyàwó rẹ̀. Lẹ́yìn pé mo bá àbúrò mi ọmọ ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ báyìí, wọn lára oríṣiríṣi ni. Èdè sùn gbogbo bàtà yẹn bá ń sùn lálẹ́ lẹ́hùn. Àwọn ẹyẹ ni mo ń gbé mi káàkiri ìlú, mo ń táfù káàkiri ni, mo ń jókòó sọ gbogbo máàpù ìlú ìpápátá mọ̀mọ́. Ó ké báyìí là wà nínú gbogbo nǹkan tí mo ń lọ ńlẹ̀ lóru. Wọ́n mọ gbogbo bó lè ń já àwọn ó rí pé àwọn olè ń jà nílé eléyìí o, àwọn aláṣẹ́wó kan wà níbí yìí o. Kí ó ké làwọn tí ń fly àwa fly ni, fly away Peter, fly away Paul, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí nù tí mo fẹ́ sá fún olórí ibú wọn, kọ́ má fi tí wọn kó bá mi o, jẹ́ n fi wọ́n lẹ̀ o, kọ́ wọ́n jọ ọmọ yanjú ayé ara wọn, kí mi ọmọ bá tèmi lọ.
Ok. Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ báyìí? Ẹ Jẹ́ kí ó dọ̀là, èmi máa pè yín.
Mo fi gbàlà rẹ dọ́là.
Èmi máa pè yín fúnra mi ni màá pè yín lọ́la.
Ọkọ̀ lù mí kò yọ nísìn.
Bẹ́ẹ̀. Ok, tẹ́ bá ní ẹ tiẹ̀ fẹ́ padà sí i, ẹ̀yin tẹ́ ti di ará ibi tẹ́lẹ̀, kí lẹ fẹ́ lọ máa ṣe lọ́hùn?
Ṣebí sẹ́kọ̀ọ́ mo ṣe kí n tó wá.
Ẹ
Èmi rò pé mi bá débi iṣẹ́ mi ó tún gbòòrò sí ni àwọn ń ṣe wọ́n táìtì mi bì, wọ́n fún gbẹ ni o, wọ́n mú mi sọ́wọ́ gidi kò yọ.
iṣẹ́ kí ló ń ṣe lọ́hùn?
Èmi máa ń dín búrẹ́dì àtẹ̀yìn àti tíì fáwọn èèyàn ní lóru lóru.
Ẹ mẹtí.
Mẹ́tí ìyọ́ ti yọ. Bàbá gbọ́ mi tí a gbà èmi ní gbogbo lórí mẹ́tí nígbà tá a fẹ́ ṣe association wa, èmi wọ́n fẹ́ ṣe president ilẹ̀ Haúsá tí ìpàṣẹ pé mo wálé ni èmi.
Ẹ ẹ ẹ máa ń sọmọ lúwọ̀n.
Èmi mọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sẹ́mi tí ń bẹ, èmi mọ́ la gbogbo Haúsá tí ń ṣe mi tí lójú.
Ẹ
Èmi ní èmi mọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdínú tọ́fà ọmọ kankan ọmọ mẹ́mẹ́.
ẹ lórí ọ̀rọ̀ owó yẹn, ẹ jẹ́ kó dọ̀là. Èmi máa pè yín.
Ọ̀la ọ̀sẹ̀ mọ́ fìgbàlà rẹ dọ́là ọmọ yìí.
Bẹ́ẹ̀, fúnra ara mi ni màá pè yín lọ́la.
Ọ̀la ọ̀daràn wọ́n mọ ọ̀sẹ̀ mọ́ fìgbàlà mi dọ́là dákun.
Bẹ́ẹ̀, fúnra ara mi ni màá pè yín lọ́la.
Ọ̀ṣọ́ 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 kò sí ní dàbí àwọn promise táwọn olórí wa wọ́n ń ṣe fún wa ń lù yìí.
Bẹ́ẹ̀. Ọkù, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi lẹ jẹ́ ẹ̀.
Ọ̀dà kò bu bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ kò sí lábu èmi ọmọ lọ bọ́ bá di ọ̀la tomorrow òun ọ̀sẹ̀.
Ṣùgbọ́n màá pè yín, pè yín.
Ẹ̀kùn ńlẹ̀ ọmọ odò àgbà èmi ni ó ṣe gan ayé ò ní lé ọ ọ ní mọ́ jókòó sórí ẹyẹ káàkiri lóru ọ̀sẹ̀ mọ́rí ọ̀nà.
Ah, àmì àmì mi ò.
Ènìyàn, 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 ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ènìyàn, ènìyàn, ènìyàn o, ènìyàn ó ní ẹ̀bẹ̀ o. Ojú ó ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Kálábà mi kún ẹ̀dá ni. A ò bá rẹ́ níta fẹ́ tí ò fẹ́ ni. Ẹ̀rù
Ẹ ṣé, mo dúpẹ́ sá.
ẹ̀rù ayé má bà mí
Madam,
Sá.
o.
kò tọ́pẹ́ rárá.
Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ̀.
Ṣe rí ètò tibí tó kù yẹn, òun ni mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ kó fast, kẹ́ tètè ṣe ojúṣe yín lórí ìyẹn.
Ilẹ̀kùn àánú ẹ má jẹ́ ó tí o imú òórùn wá ṣe bí.
Ẹ̀mí pé balance yẹn àbí?
Ayé ẹ jẹ́ ká fura o.
Ẹ̀bùn ṣùgbọ́n ṣáà ti rí ₦700,000 yẹn.
Mo ti rí yẹn o, mo ti rí 700.
Ayé ẹ jẹ́ ká fura.
Ó kù 500.
Bẹ́ẹ̀ ni,
Ẹ má worry, màá ṣe.
Àìfura ọmọdé ló jẹ́ kọ́mọdé jì
ọ̀dà kò burú, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Kristi á ràn yín lọ́wọ́.
Àmín, àmín Jésù. Àmín.
Ṣe rí tí mò ń ṣe lálàyé lórí 500,000 tó kù yẹn ni wípé ṣe rí 700 àkọ́kọ́ tẹ kọ́kọ́ san yẹn àti fi ṣe ohun tó yẹ ká ṣe, gbogbo àwọn ohun tó tọ́ àti tó yẹ àti fi yẹn ṣe, ṣùgbọ́n 500,000 tó kù yẹn, ìyẹn láṣẹ máa fi pèsè àwọn nǹkan kan tá a máa gbé síwájú Ọlọ́run ọba tó máa fi dá wa lóhùn fún un tá à ń fẹ́ ní kíákíá.
Àìmọye ibi tó fojú jọre, àìmọye ire tó fojú jọ bí, ẹ̀dá ó máa kù sọ́wọ́ wa. Torí tafàtafà ò máa sí mi, ẹ jẹ́ ká ayé má gbà
Mo dẹ̀ nígbàgbọ́ pé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ó ti di ṣíṣe, Ọlọ́run á dẹ̀ ṣe ní rọrùn lágbára Ọlọ́run.
Sí wàhálà. Ẹ béèrè lọ́wọ́ àbúrò mi bí mo ti ṣe sọ pé mo máa ṣe yẹn, ó ti di ṣíṣe lágbára Ọlọ́run.
Àmọ́ madam, ẹ máa bá mi bá àbúrò yín sọ̀rọ̀.
Sá.
Bó ṣe wà yìí kì í wá sílé ìjọsìn gbogbo gbà o, ó ti pẹ́ tó ti wá o, àbí mo parọ́ ni?
Rárá sá, kò rí bẹ́ẹ̀ sá, mo busy ni.
Ah, má bízì, kò dáa, kò dáa, má bízì. Tí Olúwa ló ṣe kókó. Gbogbo wípé bísí yẹn, èyí tó ṣe àkọ́kọ́ nínú ìrìn àjò ayé ẹ̀dá láyé yìí, òun ni kó súnmọ́ Ọlọ́run. Tó bá ti súnmọ́ Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kéèyàn gbé yẹn, Ọlọ́run á bá yàn gbé.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wà very important. So ẹ bá mi bá sọ̀rọ̀ dáadáa.
A máa wá sí church.
Ó dà, kò burú, ẹ ṣé gan ni o, ẹ ṣé kí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Èrègbè tó bá dẹ̀ ti fọ́ ẹ ṣáà ẹ ṣé gan ni o, ẹ bá mi kílé o. Dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá jábọ̀ o, tó.
Olúwa ní ikú wọn lójú. In fact, nǹkan tá à ń sọ gbọ́ngàn lélẹ̀. Àwọn olólùfẹ́ méjì tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, tí tọmọdé tàgbà, tí wọ́n fi ọlá àfẹ́ wọn tí wọ́n fi ń tọrọ. Ọkọ àtìyàwó tí wọ́n fẹ́ra wọn sílé gan, wọ́n ń kọ́ ẹ̀kọ́ ìfẹ́ lára wọn.
In fact, ó shock mi gan. Jìnnìjìnnì bò mí ìgbà tí mo kọ́kọ́ gbọ́ bad news yẹn pé Ṣèyẹ kú. Mo ké, in fact, mo fẹ́ lè sun ẹ̀jẹ̀. Ìgbà tí mo rí àwọn aládùúgbò gan tó ń ké nítorí ikú Ṣèyẹ, láì kí n ṣe family wọn. Kò dìgbà tí Ṣèyẹ bá jẹ́ family wọn.
Kí ọ̀rọ̀ pọ̀ ètò lè dùn yàn. He's so kind, he's so humble and respectful. Bùkọ́lá nìkan kọ́ ló nífẹ̀ẹ́ o. Gbogbo ènìyàn tó mọ̀ pátá ló nífẹ̀ẹ́, àtọmọdé àti àgbà. Ẹ wò, ká má parọ́, mi ò tí get over ikú Ṣẹ̀yẹ till now.
Ó máa ṣe o. Àánú Bùkọ́lá máa ṣe mí o. Nítorí bó ṣe love ara wọn tó yẹn. Ikú Ṣẹ̀yẹ máa dùn gan o.
Ó tẹ̀ ní tẹ bá rí Bùkọ́lá, ńṣe ló dàbí wèrè tó ń kanra bí ajé elékùkù. Ta ló máa ṣe tí ò ní kanra bí ajé elékùkù? Ẹ wò ó, àfi kí gbogbo wa máa gbàdúrà kí ló ṣẹlẹ̀ burúkú yìí kó má ṣẹlẹ̀ sọ́dọ̀ wa o.
Bẹ́ẹ̀ ni o. Nítorí ẹni kù ló mọ̀, ẹni bá òun ló lè sọ. Ire ṣáà ni kó máa yà sọ́dọ̀ wa.
Ajábọ̀ o, àtàbà mi ò mọ̀ wọ́ o. Káfọ̀ tún ọ̀tún káfòsíwòsí o níjẹ́
Ọkọ mi,
Hey, babe.
kọ́wọ́ mọ́ ìtẹ́lá. Àwọn ara wọn ní ṣe ra wọn o, ẹ̀jẹ̀ ká fura.
ò ṣe. Ṣé wò mọ̀ pé ṣàṣà lọkùnrin tó lè ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi, tó lè ṣe fún ìyàwó ẹ̀?
Ènìyàn, ènìyàn, ènìyàn ènìyàn ó ní ẹ̀bẹ̀ ní ẹ̀bẹ̀ o. Ènìyàn,
Baby, ẹ̀mí ló fẹ́ máa dúpẹ́ lọ́wọ́ mi.
Jẹ́ kí n dúpẹ́.
Gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ, mo ń ṣe fúnra mi. 'Cause you're my love.
Ìwọ jẹ́ kí n dúpẹ́. Torí tèmi yé mi.
Okay.
Thank you.
I don't believe
Thank you, babe.
God bless you. So,
But ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
kí ni nǹkan náà?
Pé
What is it again?
owó tó fún mi fún business tí mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe the last time yẹn, the 700,000.
Okay. Okay.
Ó dàbí pé kò lè tó mi. Mo á wò pé bóyá tó bá lè bá mi fi.
Ṣadé, pẹ̀lú gbogbo ọjà tó wà nínú ṣọ́ọ̀bù yẹn, wọ́n tún ṣe ní ìdòwò mi láti rajà sínú ṣọ́ọ̀bù. Is there anything you're hiding from me?
Kí ni mo fẹ́ hide fún ẹ? No.
Okay, fine. Ìdí tó ṣe ń béèrè owó bákanbákan lẹ́nu ìjọ mẹ́ta ìkànnì ṣáà ti fún yẹn ní problem. You know I will do anything for you. Wọ́n ṣe kìí ṣe pé nǹkan kan wà tí òun kówó sí àbí tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ sọ fún mi.
No, mo kò fẹ́ expand sí ni.
Pẹ̀lú bí ṣọ́ọ̀bù ẹ̀ ṣe rí yẹn, Ṣadé.
Ṣebí fún ìwúrí tiẹ̀ náà ni.
Okay, fine, no problem. You know I will do anything for you.
I know.
500,000.
That's my babe.
God bless you.
Ṣé ọkọ mi.
Kò tọ́pẹ́ rárá. Gbogbo nǹkan tó bá ti máa múnú ẹ dùn ni mo máa ready láti máa ṣe fún ẹ.
Thank you. Ti fún ní ₦700,000 tẹ́lẹ̀ àbí?
Yes, 700.
Má ṣe báyìí. Okay. Mo ti transfer another 500,000 naira.
Okay, making 1.2.
Nǹkan tí mo kọ́ ṣàmù fẹ́ tó bá mi mójútó tó make sure pé gbogbo nǹkan tó náà máa ṣe fún mi, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Wo tọ́lọ́run bá lè ti ipasẹ̀ wọn gbọ́ àdúrà mi, ìwọ náà kúkú mẹ́gbọ́n tó ní.
Oh, sister mi.
Máa jọ wọ́n lójú.
Ọlọ́run á gbàdúrà yín. Mo ti sọ pé tẹ́ bá ti rí mi, kẹ́ máa fọkàn yín balẹ̀.
Ṣe máa I know you do.
You know I love you.
Ó pè mí tó bá ti tán.
All right.
Ó ṣe.
Ó dá pé nǹkan tó ń sọ pa àbúrò ọ̀gá, it's true.
Bó ṣe rí gangan ni ó dà pé wọ́n máa ń gba madam bí mo ti ń suspect ẹ̀.
But kí ló kàn wá? Ṣé báwọn ní family kan náà?
Problem tí wọ́n ní I don't know.
Àbí náà? Má.
Dá ewé, tó dá egbò,
Wo bí mo ti ṣe níwájú rẹ̀ bàbá.
tó dá ẹni tó fún mi ní eléyìí, tó tún dá èmi tí mo fẹ́ lò.
Dàdúrà mi ládé o.
Ìwọ Ọlọ́run, jẹ́ kí eléyìí bá mi lára mu.
Àwa tí wojú Olúwa.
Jẹ́ kí inú mi dùn káyọ̀ mi kún. Jẹ́ kọ́lẹ̀ ọmọ kó sọ nínú mi.
Ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò lárí bùkún gbà. Lágbára bá wa lọ́run. Mo wojú ẹ Ọlọ́run mi hàn. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. Bá mi kún ẹ̀dá.
Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣètò. Àjèyá lé mi, mo mà ti jọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o nílé ayé. Ayé wá mi wá o, mo mà ti ṣètùtù. Àjèyá lé mi, mo jọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣètùtù. Àjèyá lé mi, mo mà ti jọ̀gẹ̀dẹ̀ o. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣètùtù.
Arákùnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báwo? Kò yé mi náà. Ṣó yé wọ ni? Kò yé mi náà.
Ó mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa. Ọmọ àgbà lèmi, èmi bá àwọn àgbà jẹ, mo bá àwọn àgbà mu.
Kì í ṣe àlá lásán. Kì í ṣe àlá lásán.
Mi sọ fún ẹ pé o mọ̀ túmọ̀ àlá yìí, èmi ò kí ń rọ́ àlá. Àmọ́
Kì í ṣe àlá lásán
ṣé kò ṣe pé o ti tẹ́ǹdì níbì kan tó fẹ́ sọ fún mi?
Bóyá mo ṣoògùn owó ló ń try láti sọ.
máa wà gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ni,
Ṣé èèyàn máa ń ṣoògùn owó kó má mọ̀ pé ó ń ṣoògùn owó ni?
ó máa ń ṣẹlẹ̀ o.
Mm.
Ire lójú ayé làwa ń fẹ́
Wọ́n máa ń ṣe ògùn owó fún yàn tí wọ́n ò ní sọ pé ògùn owó làwọn ṣe fún. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Mm.
o.
Mm.
Bẹ́ẹ̀ni.
Ire lójú àlá ó máa wà gbọ̀ngbọ̀n.
Ok, fine. Tó bá jẹ́rù nǹkan báyẹn ni. Mo kàn rántí pé ìkan ti ṣẹlẹ̀ rí ńgbà kan kí ìyá bàbá mi tó kú. Wọ́n ṣe nǹkan kan fún mi tó ní í ṣe pẹ̀lú bóyá bí orí bíbọ or something.
Àlá o, àwa ní kábíyèsí.
But I'm sure kò kí ń ṣoògùn owó.
Bánjí, àánú òṣogùn owó, inú ò bọ̀rí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ìyàtọ̀? Ìwọ mọ̀ bóyá ògùn owó lọ ṣe fún ẹ tí wọ́n ò sọ fún ẹ. Ok, ṣé ìyá bàbá ẹ máa ní, "À, ọmọ mi já lọ, wá lọ ṣògùn owó"?
Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí náà. Ọ̀dọ̀ mi ni kùn wà tí mo bá yé mu. Èmi ṣáà ni mo lọ sọ́yọ́ tí mo tọ̀yọ́ bọ̀. Èmi náà ni mo jókòó tí ẹ tí mo ń bá ẹ sọ̀rọ̀ yìí. Mo ní mi ò ṣoògùn owó, wọn kò ṣe bọ́rí fún mi ńgbà yẹn ni.
Bánjí, ṣé mi fẹ́ máa parọ́ fún ẹ ni? Àná tí ṣògùn owó fún ẹ.
Tí anybody ò bá tiẹ̀ believe mi, kò yẹ kó jẹ́ ọ̀rẹ́ mi ló ní gbà mí gbọ́. Kí ló ń sọ náà? Ó dẹ̀ tún repeat ẹ̀.
Ṣé mi fẹ́ máa parọ́ fún ẹ ni?
Ẹ ṣé èmi lèmi máa máa parọ́ fún ẹ ní?
Bánjí.
Ó ti ń jẹ́ kí ọ̀rẹ́ máa bí mi nínú bákanbákan. Nǹkan méjì tí ó papọ̀ ló ń sọ náà. Alọ́mọ ń gbóná, oníkó lọ yáná.
Bánjí, bó ló wá lọ báyìí?
Wo.
Oh, happy birthday in advance. Anyways, next month is the birthday tọ̀dọ̀ tèmi náà, on the first. So lè máa wá síbẹ̀ máa kọrin fún mi. How old are you now? Mommy! Mommy! Ah! Mommy!
Ṣẹyẹ, what is happening?
Mommy!
Ṣẹyẹ, kí ló ṣẹlẹ̀? Ojú mi, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ṣẹyẹ, ẹ kí ló ṣẹlẹ̀? Ṣẹyẹ, ta ló wà lẹ́? Ta ló wà lẹ́? Ẹ Ṣẹyẹ, Ṣẹyẹ, jókòó, jókòó. Ta ló wà lẹ́? Ta ló wà lẹ́? Ẹjọ́, Ṣẹyẹ, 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 ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó. Ó tún pè mí, mo máa rúkọ báyìí.
Ẹ káàkiri. Ẹ bá mi kọ́kọ́rọ́ ni, ẹ bá mi gbé. Ṣẹyẹ yà, ìjọba mi, wò mí. Èmi ní kò wò, èmi ní kò dáná. Gbé! Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé ẹ jọ. Ṣẹyẹ, ṣẹyẹ, yẹ.
Ní sùúrù. Wò ó, lágbára Ọlọ́run, ọkọ mi, kò sí nǹkan tó máa ṣe. Lágbára Ọlọ́run ló máa bu yẹ̀pẹ̀ sí ẹ lójú. Wàá jẹ wọn mọ́ pẹ́pẹ́pẹ́pẹ́. O ò ní rí wàhálà, o ò ní rí kú ọmọ mọ́ lórúkọ Jésù.
Mo ti gbọ́ mi. Mami, ẹ má kí ní sùúrù. Ó yẹ kó tó wà lẹ́yìn dáadáa. Ẹ mọ̀ kó mọ̀ kó ṣoṣo tó kù fún mi lé. Mọ́mí, ẹ ṣàánú mi. Kò sí kòkó máa ṣe kò yẹ.
Mr. and Mrs. Ọlábànjí. Òun lójú ẹ̀yin méjèèjì ń dán yìí. Madam, madam, ṣe ṣáà ń tọ́jú bébí mi, ẹ̀ ń tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́run á bá wa dá sí, Ọlọ́run á wò ó. Ẹ mo kàn ní kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín ni. That's why,
Ok, torí ẹ̀ náà la ṣe yọjú sí yín nígbà tẹ́ tilẹ̀ fẹ́ rí wa.
yeah, ó máa ń ṣẹlẹ̀. It's no big deal.
Ok.
Nǹkan tí Ọlọ́run bá kàn kọ fún yàn, kéèyàn manage it very well ni. The other time tá a ṣe test fún madam, nígbà tí result dé, I realize wípé ó máa léwu fún madam láti tún take in lẹ́yìn ọmọ tí wọ́n ti bí yẹn.
Ok.
I'm sorry, doctor. Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé bí mo ṣe wà yìí, kí lẹ́yìn ọmọ tí mo bí, kí n má gbìyànjú àti lóyún mi mọ̀ pé má bímọ mọ́?
Yes.
Kò lè jẹ́ nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Pé ìyàwó mi ò lè láǹfààní àti bímọ mi mọ́, but doctor, why?
Bẹ́ẹ̀ni, medically ó léwu fún madam.
Láti lóyún àti bímọ mi.
Bẹ́ẹ̀ni.
Really? Ó yé mi ju bó ṣe lérò lọ. Àwọn jẹ́ ká ọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe àbí? Ọlọ́run, ṣé mi ìdárò báyìí?
Tani tani jáde? Múdù ọ̀dà tó tani wèrè wọ́n ní yé jáde? Múdù ọ̀dà tó gbogbo eléyìí tani? Tó ṣẹlẹ̀ ọ̀dà tó gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo la gbà lọ tí mo kàn lè géètì yìí tẹ́ ò sí géètì?
Ẹ má bínú.
Ẹ ọ̀rẹ́, má bínú kankan o. Dákun, ṣé iṣẹ́ náà ló ń ṣeun? Ọ sì mọ̀ gbowó, ọmọ gbowó lọ́wọ́ àbó mi. Tó sì mọ̀ gbowó tí ń ṣẹlẹ̀. Àbọ̀ àbá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ àbá lọ̀rọ̀ rẹ̀. Ọkàn dàgbà ranu ọ̀dánú níranu lẹ́nu rùn játijàti.
Tani tani jáde? Múdù ọ̀dà tó tani wèrè wọ́n ní yé jáde? Múdù ọ̀dà tó gbogbo eléyìí tani? Tó ṣẹlẹ̀ ọ̀dà tó gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ibo la gbà lọ tí mo kàn lè géètì yìí tẹ́ ò sí géètì?
Ẹ má bínú.
Ẹ ọ̀rẹ́, má bínú kankan o. Dákun, ṣé iṣẹ́ náà ló ń ṣeun? Ọ sì mọ̀ gbowó, ọmọ gbowó lọ́wọ́ àbó mi.
Ẹ má bínú.
Tó sì mọ̀ gbowó tí ń ṣẹlẹ̀. Àbọ̀ àbá lọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ àbá lọ̀rọ̀ rẹ̀.
Ẹ má bínú.
Ọkàn dàgbà ranu ọ̀dánú níranu lẹ́nu rùn játijàti. Ṣé o sẹ́yìn ọ̀nù lé ni? Bánjí, ìyàwó Bánjí, wo ọ tẹ̀ dá dákun, àwọn ará ilé dà? Bàbá gate, àwọn ará ilé dà?
Sá kò yé mi.
Àwọn ará ilé dà? Ìyá kìíní dà àti ìyáálé rẹ̀ jàre.
Àlàáfíà ni wọ́n wà.
Ń bọ̀ gbogbo lé lọ.
Ẹ bọ̀ tẹ́ ẹ bá mi lẹ́nu géètì bíi. Nígbà tẹ́ ẹ bá mi lẹ́nu géètì tẹ́ ń bú mi. Mo sọ fún yín pé ṣé ẹ fẹ́ ẹni kí n gbẹnu sọ inú mi rùn. Ṣé ẹnu tó rùn yẹn màá fi máa bá yín sọ̀rọ̀ báyìí?
Ṣé ìyún nísìnyí lọ wà ní sọ̀rọ̀ lọ ní ṣàlàyé ibi tí gbogbo lé lọ fún mi? Kí ni ìyún yín ṣe nù tá a sọ nísìnyí?
Ẹ fẹ́ gbọ́ nǹkan, ẹ fẹ́ gbọ́ ibi tára ilé lọ. Àbí? Ẹ máa padà síta.
Ah,
Ẹ sábà gbọ́, kì í ṣe ha mi ò pè yín o. Ẹ máa padà sí ìta. Màá ṣí gèètì ẹ máa tì padà. Ẹ wá kànlẹ̀kùn bí èèyàn tó responsible. Èmi náà wá dá yín lóhùn bí ẹ tó responsible. Ẹ wá kí mi pé kú àtijọ́. Báwo ni iṣẹ́? Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́? Sẹ́yìn ò mọ̀ pé tó ń ṣí géètì yẹn family man lẹ́ni ẹ̀.
you must be joking.
I must be joking.
Yes.
You must be ẹ máa pẹ́ ń bí.
Níbo ni àwọn ará ilé lọ? Tó bá pẹ́ kó tó dáná báyìí.
Bàbá Bàbá Kálọ̀ àsìkò lòbìtò.
Níbo ni àwọn ará ilé lọ? One. Níbo ni wọ́n lọ? Two.
Tọmọdé rèé ó yá òòtà.
Níbo ni wọ́n lọ? Three. So ibi báyìí lè kàdé. Ah, baba gate.
Ọ̀dà kò burú. Ọ̀ ń lágbára lé lórí nù o, sí géètì wọn bọ́ta. Kọ́ ọ̀rán ti pa action o.
Ọ̀dà mo ti bọ́.
Wọ́n gbogbo ilé ìtọ́sí ọkọ̀ síìtì fẹ́mi ni.
Ẹ ní sùúrù sáwọn kẹ́mi ò sí tòsí gbàtẹ́ kẹlẹ́kùn.
Bàbá géètì yé mi náà.
Mi ò sí tòsí.
Ọ̀dà o, èmi ni o.
Ta ló ń jẹ́ mi ní?
Èrà kò burú. Èmi ọ̀nkù ọ̀gá rẹ ni.
Ta ló ń kó ẹ̀gbọ́n mi ò mọ̀ òkúta ń sọ.
Ọ̀nkù ọ̀gá rẹ kan náà.
Ẹ́
Èmi dìmánù ni.
demand, demand, demand. Èmi ò mọ̀ tó jẹ́ demand o.
Bàbá géètì tó máa ń ṣe yọ̀ wọ́n dà. Ẹ̀kọ́ wọn dà. Ọ̀dà kò burú. Èmi dìmánù tí mo dé láti ilẹ̀ Haúsá.
Ọ́ọ́ bàbá Kánò. Àgbàlá sá mi mọ̀ pé yìí ni o.
Ó gbé gbogbo ìyẹn náà dà ìwé ìrí mi lónìí.
Mi ò rí lónìí. Yes sir.
Kò burú àwọn aráalé dà.
Ọwọ́ síkì.
Mo mọ̀ pọ́ síkì náà mo ṣe wá. Ibo wọn gbé lọ. Èmi rò pé wọ́n bá wọn lé tẹ́lẹ̀, mo ṣe sáré sáré rọ́ọ̀sì bọ̀tọ̀ ní tí mò ń ṣe lọ́wọ́, mo fi tí mò ń ṣe lẹ̀ ni.
Hospital náà gbé lọ.
Èmi rò pé wọ́n gbé lọ wo fíìmù sinimá ni. Hospital bo ṣé ọ̀ lè sọ pé hospital bí bá wọn gbé lọ.
Ẹ family hospital ni.
Ibo ní jẹ́ family hospital.
Family wọn ní hospital family wọn lò.
Sọ wá sọ fún wọn pé orúkọ mi wà náà àwọn tí wọ́n rẹ́gísítà lẹ́ family ní family hospital wọn. Àdúgbò wo lọ́wọ́ jẹ?
Ìdí òsè.
Ìdí òsè. Hospital ìdí òsè.
Bẹ́ẹ̀ni.
Dákun jẹ́ ti ìdí òsè dé. Ìdí òsè tí n bá dé láti bẹ̀ ọmọ.
Ẹ kí ni mo ṣe fún yín?
Ibẹ̀ tí n bá ti dé báyìí kọ́ ọmọ páàkì ẹrù ẹni.
Ẹ kí ni mo ṣe fún yín?
Ọ lọ bọ̀ í ṣeré bọ̀ yóò ṣeré.
Èmi ò tí ì rí lónìí, kí ni mo ṣe fún yín?
Bọ̀ yìí ń lọ ni ọ lọ láti ni sọgbọ́n.
Kí ni mo ṣe fún yín?
Ọ lè ṣe nǹkan kan ìwọ àgbà ìyá játijàti.
Mo rè sà.
Gbẹ́gbẹ́ tọ́ba. Ọ̀dà.
Ọ̀rọ̀ náà dùn, ó fẹ́ ké. Aṣèrè. Wèrè rẹ máa ń gbọ́ gbogbo èèyàn. Ẹ̀ torí pé ti jọ́gà léèyàn lórí ẹ̀ ní mọ̀pẹ́ nìyẹn náà ní fámìlì ilé èèyàn lálẹ́ nìyẹn. Kọ̀díṣẹ́ ló jẹ́ máa ṣí géètì. Tí ó bá yẹ kọ̀díṣẹ́ máa ṣí géètì fún rẹ̀. Mo ga ju ẹ lọ gbogbo ọ̀nà. Mo ní wéètì ju ẹ lọ. Mo ní bọ́dì ju ẹ lọ. Mo fáì ju ẹ lọ. Kí ló kù sẹ́yìn yẹn ṣe?
Àbí kó má ṣẹlẹ̀ o.
Ilé ló mọ̀ ṣe.
Àbí kí kó má ṣẹlẹ̀ sọ́mọ mi o. Àbí kí kó má ṣẹlẹ̀ sọ́mọ mi o.
Ah, small daddy.
Wọ́n bínú kó lọ.
Small daddy, láti ìgbà tí mo ti pè yín torí Ọlọ́run. Ọlọ́run má ti yẹ kára burú tí nǹkan mi bá ti ṣẹlẹ̀ nǹkan tí mo dẹ̀ tẹ́lẹ̀ mọ́ pé ìnìkan náà ni mo ní.
Wọ́n ẹ sọ kí n kò fún bọ́ọ̀ ti wà yìí, bọ́ bá ti délé ọ sáàkì eléré kórìtọ́ gbé sí géètì tó gbé bàbá géètì mi.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Ṣé bí wọ́n ti pè mí pé nǹkan ṣẹlẹ̀ ní o kí sáré bọ́ yọjú sílẹ̀ ilé wọn lọ tààrà. Nígbà wọn sì délé wọn báyìí ó sì bẹ̀rẹ̀ sí dààmú ríboríbo nù. Ara rẹ̀ rèé o, nígbà tí ó ju ebi fún mi oníkẹ́mi ọmọ lọ di òsì láì mọ̀ wípé nínú bàrà bí lẹ́wà ní Angela ní ìlú lẹ́wà.
Ẹ ṣáà ti wà ń bí ẹsìn.
Mo ti dé yìí.
Small daddy, ẹ ká fi yẹn lẹ́sẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí ó pọ̀ ju gbogbo ìtẹ́ sọ lọ.
Gbogbo ẹ̀ ọ̀rọ̀ mi jù báyìí lọ.
Ah!
Ó dá abẹ́rẹ́ mélòó tí wọ́n fọmọ ìbá.
Àwọn ọmọ mi ò tí ì lajú àti gbọ́n kọ̀ọ̀kan.
Èsì wọn fún lábẹ́rẹ́ mi.
Jáde kò yé mi.
Bá a ṣe jọ máa gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run yẹn ló ṣe kókó báyìí, ẹ jọ. Ẹ try láti wà ń bí pẹ̀lú wa nú ẹ̀mí.
Ó ṣe sùúrù, ṣe sùúrù, ní kò ṣe sùúrù. Èyí ṣe sùúrù kókó ò ní ṣe lágbára Ọlọ́run.
Gbọ́ yín, mo ti gbọ́ yín. Kí nǹkan má ṣe ṣáà ní tèmi mọ́ nìyẹn.
Wọ́n gbọ́ mọ́ kí lẹ́yìn sọ nísìn.
Ẹni kò ṣe sùúrù, ìyàwó mi ni.
Ta ni? Kí àwọn yóò ṣe sùúrù.
Ẹ bá sọ̀rọ̀.
Àbúlé ṣe sùúrù pé olójú báyìí kò ní lajú rẹ̀ lẹ́kítà lóko. Ó ṣe nígbà tí èèyàn bá ti rí apanimáyọ̀dà ní tí èèyàn ti rí ìyá jẹ tó bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọmọ ọlọ́mọ tí ń pa jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àṣírí ìyàwó ìyáálé rẹ̀ ti tú.
Ta ni yá jẹ? Ta ni yá jẹ?
Dákun ṣé nísìn tó bẹ̀rẹ̀ sí mú ọmọ rẹ̀ tó pa jẹ bíi síkìn nìkankan nìkankan ọtún wà ní kó fẹ́ pa last one jẹ wá ló ṣe sùúrù sórí gbogbo àjẹ tó rò pọ̀ níhùn èmi ní ìjẹ wọn jẹ.
Ah! Ah! Oh!
Ó ti lè rí pa.
Small daddy, small daddy, ẹ má sọ gbogbo yẹn bí hospital la wà náà.
Ó lè rí pa. Irọ́ ló pa.
Ẹ ṣe máa kó ọmọlọ́mọ láti ẹ̀.
Jẹ́ kó sọ̀rọ̀ dàdí, jẹ́ kó sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ báwo?
Jẹ́ kó sọ̀rọ̀, kí ló dé? Jẹ́ kó sọ̀rọ̀.
Irọ́ irọ́ ní sùúrù yá kó lọ ní sùúrù àgbàlagbà ni kò lè ṣebí kò lè
Eléyìí gbọ́dọ̀ kú. Kò gbọ́dọ̀ pé bá mi bẹ̀ wọ́n. Ẹ bẹ̀ wọ́n dáadáa.
ṣebí kò lè kó sàmọ́ bọ́ bá kẹrẹ́ wọ́n rún yín lẹ́yìn.
Big daddy, ṣe rí nǹkan mi tẹ̀ ń dálẹ̀.
Ọ̀dà mọ́ bìnrin
Láìkì nǹkan tẹ̀ ń dálẹ̀ yìí o. Ṣé mo fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ mo ní kí ẹ má sọ lójú ẹ̀? Àgbà tẹ sọ lójú ẹ̀, kí ló dé tẹ̀ ń pọ́ ọmọlọ́mọ lájẹ?
ẹ dákun ẹ mọ́ bínú lóòótọ́ ni àgbàlagbà ni mí torí pé wọ́n lè yìn ìtújú oníkà mẹ́sàn-án.
Ẹ bọ̀ tẹ́ tí ń kà lójú oníkà mẹ́sàn-án báyìí.
Ní bàbá kàlójú eléyìí kò ní jáwọ́ ń bẹ̀ wọ́n bí wọ́n gbọ́ sórí ilé tiwa
Wo.
Small daddy.
Ìyá tó bí ìyá ìyá bàbá bàbá ìyá bàbá ti wà àjẹ́ ni.
Small daddy.
Wọ́n bá ọkọ yìí ọkọ rẹ gangan, ọkọ rẹ gangan, ìyá ẹ̀ àjẹ́ ni, ìyá bàbá ẹ̀ àjẹ́ ni.
Small daddy.
Àwọn àjẹ́ jẹ́ wọn.
Small daddy.
Gbogbo wọn ni wọ́n àjẹ́ ọ̀run ni wọ́n.
Small daddy. Small daddy.
Sọ wá rí ìwà àjẹ́ ayé ni ọ́, àjẹ́ ayé kan lè gbójú kọ́ máa jẹ́ ọ̀run ni.
Ẹ bá bẹ̀ wọ́n, ẹ bá bẹ̀ wọ́n, ẹ bá tó jẹ́ kí lè.
Mi ṣáà láìkí gbogbo eléyìí tẹ́ tún ṣe báyìí. Ṣé nǹkan tó kàn lélẹ̀ ni?
Wo ẹ fi gbogbo yẹn lẹ̀, gbogbo ìtẹ́ ìfà ìpè ká máa fa gbogbo yẹn sìn. Ń tọrọ wa kàn ní sórí ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ síta bí mi ṣe wò ó. Lẹ́yìn pé ká nu ẹsẹ̀ wa síta báyìí, ká mú ọjà wa, ká fún pínpínpín, ká wá wá wọ̀rọ̀ kọ̀ báyìí, ká fi ṣàdá. Eléyìí ò ṣọ̀rọ̀ síta o.
Ẹ má ronú lọ bí tẹ́yìn tí ń sọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ hospital ni, ẹ jẹ́ káwọn dókítà ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ ká kọ̀ọ̀kan wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ká lè máa gbàdúrà.
Ọjà
Sórí tí àna rẹ sọ, èmi rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ o. Torí tó bá ti di wípé àwọn àjẹ́ ti kọwọ́ bọ ayé èèyàn kan, kì í sọ̀rọ̀ bí sítú mọ́ olóòótọ́ o. A gbọ́dọ̀ jáde ní èmi ò bá wọn.
Ẹ small daddy, ṣé ẹ lè ṣe nǹkan kan fún mi? Ẹ mẹ́nu kúrò láti máa gbèrò kúrò níwájú. Mi ò láìkí ẹ.
Mo ti gbọ́.
Ẹ má dàárín àwọn méjèèjì.
Jẹ́ kó bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, kó má pa ilé
Mo ti gbọ́ o.
Ṣé ẹ ti rí nǹkan tí mo sọ sí báyìí?
ìjẹ. Wọ́n ní kó ṣoṣo ló kú, ẹ má pàjẹ́, ṣàánú mi.
Ṣé rí nǹkan tí mo sọ báyìí?
Ẹ ṣàánú ẹ kó gbẹ̀yìn mi, ẹ jọ̀ọ́. Ẹbí ká ní mo kó bá yìí.
Wọ́n sọ
Ẹ kí ni bá mi bẹ̀ wọ́n?
ọmọ yìí ń bẹ̀ yín ni.
Bẹ̀ wọ́n.
kò ní sí wàhálà lágbára.
Ọmọ yìí ń bẹ̀ yín ni o.
Àjọkẹ́.
Ó ń bẹ̀ yín ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ mu mílíkì ẹ ra mílíkì, bẹ́ẹ̀ bá fẹ́ mu tọ́níkì ẹ mu tọ́níkì, ẹ má fẹ́ jẹ àwọn ọmọ rẹ̀ mọ́ o.
Small daddy, small daddy, ó ti tó, ó ti tó, ó ti tó, please.
Mi ò mọ̀ bí aṣọ ọ̀lẹ́ fi ń fẹ́ jẹ ọmọ ọlọ́mọ mu ní àbí mu.
Kò yé mi.
Ẹ jẹ́ kábẹ́rẹ́ òṣìṣẹ́ lára eléyìí o. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe.
Jẹ́ kó yé ẹ, jẹ́ kó yé ẹ, ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀ kí ọwọ́ tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mú yín?
Má bà mí o, ibi ẹ̀dá lúgọ sí la ò mọ ilẹ̀kùn àánú ẹ má jẹ́
Dákun, téèyàn kan bá sọ wípé òun ní àjẹ́, kò tí ì sẹ́ni tó ní àjẹ́ tó ìyá bọ̀dá mi tó jẹ́ bàbá tiẹ̀, ìyá bàbá rẹ̀ gangan.
òhùwà.
Àjẹ́ ni wọ́n, gbogbo àjẹ́ tí ń bẹ South West báyìí, àwọn ní olórí gbogbo wọn. Sàdé wọn wọ́n fẹ́ sí àjẹ́ tiẹ̀, wọ́n fẹ́ mọ̀ pa ọ́ lọ́mọ.
Àdìsá.
Ọ̀rẹ́ fóònù kan ní àtiwọ́ náà di fóònù kan tó ti bá ń perí iye ọmọ lórí burúkú.
Ojú ní tí o. Ẹ̀yin wo ọmọ ti bí ọmọ àkọ́kọ́, báwo lẹ ṣe pé ó rìnrìn àjò rẹ̀?
You mean first one?
Ẹ mọ̀ kọ́ náà kó ṣàánú ni, ìyẹn kọ́ déédéé ṣẹlẹ̀ lójijì náà.
Dolapo, what's wrong with you? Mommy! Mommy!
What is it? Eh? Ah, Dọ́lápọ̀. Dọ́lápọ̀, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ìyá Dọ́lápọ̀!
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, kí ló ṣe mọ́ mi bí? Dọ́lápọ̀, ẹ jẹ́ Dọ́lápọ̀, Dọ́lápọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Kí ló ṣe?
Ẹ bá gbé, ẹ bá gbé.
Kí ló fi ṣe?
Ẹ bá mi ò fi kọ́ ṣe. Mo kọ́ ní pọ́n pariwo ni.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, jẹ́.
Dọ́lápọ̀, Ẹ bá mi gbé. Mo dára, ọmọ yóò mi mọ́, ọmọ yóò mi mọ́ mi gbé. Yéé! Mo dára. Dọ́lápọ̀, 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 yéé, yéé, ẹ gbà mí. Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Yéé! Mo kú ọ.
Sọ̀rọ̀ sórí gba ayé kò fọmọ lọmọ panu just like that. Kí ló wà nípa tásà pààyàn lórí? Irú àtàwọn lọ́fẹ́ bẹ́nu ọbẹ̀ ọbẹ̀ alákọ̀wé ni tòmátò lásán ní pọ̀ bẹ́ẹ̀. Táwa pọ̀ ọmọ lórí ni wàá gbàbẹ̀ rọrùn.
Àmọ́ ọ̀tọ̀ lèyí tèmi rí o.
Ẹ what are you see? Náà sọ lùsọ.
Ihun tí mo rí pọ̀ o, ó pọ̀ gan-an ni, kódà ó búyàrè.
Ọ̀rọ̀ ìtóbi káfọ̀ bẹ́ẹ̀ bu jágbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí.
Ẹ fẹ́ wò ó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Hello. Mi ò sí nílé sẹ́ẹ̀, mi ò sí nílé. Mi ò sí nílé, mi ò sí nílé, mi ò sí ara mi jáde. Tí bá ti dé màá jẹ́ kó mọ̀, mi ò sí ara mi.
Ta ni wà tí ẹjọ́ ń sọ̀rọ̀ tó ń parọ́ fún kò sílẹ̀?
Ṣebí bọ̀bọ̀ Fẹ́mi yẹn.
Fẹ́mi again?
Wọ́n dà lóhùn jàre, kò ń disturb mi. Mo dẹ̀ ti sọ pé kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe, pé mo lè fẹ́.
Wọ́n kí ló ń rí lè ṣẹlẹ̀ láàárín wa àti bọ̀bọ̀ yìí? Ok, ó sọ pé o ò lè fẹ́, kí wá lóde tó ṣe máa ń pe nọ́mbà yìí?
Kò sí kankan mi mọ̀, ó kàn ń disturb mi náà ni. Mo dẹ̀ ti jẹ́ kó yé pé mo.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, kí ló ń wá? Ṣé mo ti sọ pé mo sì ń lé, kí ló tún wá wá bíbá yìí?
Kẹ́mi, bọ́
Nígbà tó ń gbé báìkì lọ lẹ́sìn, I saw you, Kẹ́mi.
Mi ò sí lẹ́sẹ̀ tí bá ti wà ráàlú máa jẹ́ kó mọ̀ kí ló ṣẹlẹ̀.
Kẹ́mi, I don't deserve this from you. Eh? Ohun tó ń ṣe yìí ò tọ́ sí mi, Kẹ́mi. Well, Kẹ́mi, can I see you, please?
Ṣorí pé mo lálejò. Tí bá ti ṣe tán, máa pè ẹ́. Máa pè ẹ́ tí bá ti rédí.
Kí ni ìtumọ̀ gbogbo drama tó ń ṣẹlẹ̀ níbí? Ó sọ fún mi pé wà àti bọ̀bọ̀ yìí fẹ́ra yín, bọ̀bọ̀ yìí wá sínú, ó wá sínú room ẹ̀ ń sìnsìn.
Banji, there is nothing between us. Kò sí kankan láàrin wa now. Mi mọ̀ nǹkan tó ń wá, yes.
Really?
Kò sí kankan láàrin wa.
But kí ló dé tẹ̀yìn obìnrin máa ń always like láti máa padà tó yẹ pé tó bá bá kinní lábẹ́ yín gan, ẹ máa sọ pé kùkù gbàdo ni. Mo rí èèyàn báyìí tó wọnú ọ̀dọ̀ ẹ wá tó yìí sọ pé kò sí nǹkan kan láàrin yín.
There is nothing. Mo sọ fún pé mo ò sí nílé.
Oh, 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 oh my God.
No, Banji. You can't go. There's nothing between us.
So pretty. Aisha yẹ fún mi. So, bí ọ̀rọ̀ tí mò ń bá yìí sọ lọ. You see, àwọn many things wà tó yẹ pé ìwọ máa ní láti take care easy ni, because tí o bá rà àwọn nǹkan míì tí o bá rí àtàwọn èèyàn ní mọ̀ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí ìwọ fi.
Kẹ́mi, kí ni mo ṣe fún ẹ? I don't think I deserve all this from you. Kẹ́mi, I love you. If I didn't love you, I won't disturb myself. And I'm a very busy type, but mo create time for you pé láti explain ara mi fún ẹ. Kẹ́mi, I love you.
Hey, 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 excuse me. Fẹ́mi Abikọ́ ti porúkọ ẹ̀. Mo ti sọ fún ẹ times without number pé mi ò ní nǹkan tí mo fẹ́ fi ẹ́ ṣe. Bánjí ni mò ń fẹ́, mi ò ní interest. Kí ni ìṣòro ilé ayé òde padà lẹ́yìn mi? Tó bá fọwọ́ kàn mí, máa gbá etí ẹ̀. Náà kò ti sick. Baby, jọ̀ọ́ má bínú.
Ọ̀dẹ̀ ló pè mí àbí? Ṣé ọ̀dẹ̀ ló pè mí ni? Ṣé bí the last time mo béèrè lọ́yẹ̀ pé kí ló wà láàrin wa àti bàbá yẹn, ó ní kò sí kankan láàárín yín.
No, baby, there's nothing between us. Kò sí kankan. Kò sí kankan, Bánjí.
Òjò rọ̀ kò tí ì dá, ó ní kò tó tànà.
Play kí n play.
Winner ooo, winner oh ẹ́.
Wàhálà ẹ̀ wá bẹ́ẹ̀ ni.
Kí ló wá bẹ́ẹ̀? Kí ni Dèjì lẹ́yìn géèmù mẹ́rin bí a kò dìde kẹ́lẹ́ mi wọlé o.
Nǹkan yẹn kan jọ tí mi like lélẹ́yìí, mi like yẹn máa gba defeat. Mo win ẹ, mo win ẹ, kí ló jẹ́ kí ó wá bẹ́ẹ̀?
Àbí mi ò dispute bó ti win sìn.
Ẹlẹ́ẹ̀kejì tí màá win ẹ rèé náà.
Káàbọ̀ ṣàlàyé.
Oh, how are you?
Gbogbo ọmọ èmi ni mo máa nà ẹ́.
Yes, mo ní kó máa lọ, máa bá ẹ náà.
Bánjí, I want to see you now.
Wow, yóò ṣẹ̀ṣẹ̀ rọ ni o. She want to see him now. Lọ́rì, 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 lọ́rì. No. I want to see you now. Now. Ìwọ báwo? Ọ̀gá yìí máa nà ká má ìsọ̀wọ́.
Ọ̀gá tó ti nà lẹ́mẹ̀rin.
Ó yá, let's go now.
Kí ló ṣẹlẹ̀ tó le tó yẹn? Kò tún jẹ́ ká wọlé oní rárá. What's the problem?
Bánjí, gbogbo nǹkan tí mò ń sọ gbà yẹn, òun ló ṣẹlẹ̀ yìí o. Gbogbo nǹkan tí mò ń avoid lélẹ́yìí o.
Kí làwọn kan tó ń avoid?
Tí máa ní kó lo rọ́bà kò bó ò ní dá mi lóhùn.
Ẹ̀mí kì í fẹ́ dànù because tí rọ́bà kanra wọn ló máa ń dùn, rọ́bà dáàbòbò yẹn máa ń dàbí ìgbà tí wọ́n stress ara ẹni.
Èmi ti lóyún o.
Ẹ́ mi ń gbọ́ ẹ dáadáa náà.
Mo ti lóyún.
Stop ẹ jàre. O ṣe máa lóyún, ah ah, kí ló ṣe?
Bánjí, mo ní mo ti lóyún.
Okay, who is the lucky guy?
Lucky guy bíi ti báwo?
Ẹ náà ṣo ti sọ fẹ́ nìyẹn.
Bánjí, wo ló lóyún náà?
Báwo ló ṣe máa jẹ́ mi mo lóyún, ṣé mi nìkan ló ń fẹ́ ni?
Ta ni mo tún fẹ́?
O mọ̀ pé òun fẹ́ fẹ́ mi.
Ó fẹ́ fẹ́ mi.
O sorry, fẹ́ mi ń fẹ́ ni mò ń try láti sọ jàre.
Bánjí, wo ló lóyún?
Èmi ni stop ẹ jàre, ẹ má máa fi mudákú ṣeré wo, wọ́n fi mudákú ṣeré ńlọrin o, téèyàn bá kú ni wọ́n àwọn máa sin tù o. Please, mi sin mood fún gbogbo eléyìí, sọ̀rọ̀ mi jàre, sọ̀rọ̀.
Bánjí, mi ò lè parọ́, mi ìfẹ́ anybody Ọlọ́run.
Ẹ bọ̀ tó bá jẹ́ pé ò lè parí, èmi náà sọ fẹ́ sí pé èmi kọ́ ni mo lóyún o.
Bánjí, wo ló lóyún?
Kò possible, kò possible, kò possible.
Ah, mo ti bímọ.
Mo mọ bí mo ṣe, no, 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 láì láì láì. Tí n bá máa fúnyàn lóyún, ẹran ara mi máa sọ fún mi pé mi ni mo ní. Ah ah, no, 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 no. Wo tó bá, please jẹ́ kí n padà sí di nǹkan tí mò ń ṣe.
Bánjí, mo lóyún. Bánjí, mo lè parọ́ mọ́ ẹ.
Èmi ó dà pé kí ló ń ṣe ẹ́?
Ló tó ń sọ̀rọ̀ báyìí náà, ah ah, ṣó fábọ́ ajá jẹun ni?
Bánjí.
Ah.
Ọlọ́run jẹ́ ó bí láyọ̀ o. Ìyá àgbẹ̀ báyìí débi.
Bá a règún, a ò ṣẹbọ o. Kódà bá ò rí àkàlà, a ò ṣòro.
Ìtumọ̀.
Ìtumọ̀ ni wípé tá a bá ti rẹ́ni tó fún lóyún, kó kàn fọwọ́ Kẹ́mi sínú igbá rẹ̀ mọ́, kó dẹ̀ bímọ láyọ̀, ó léwu o.
Ah, ìyá àbíyè, tèmi ti bá mi. Bo ni mo fẹ́ wọ́lá Bánjí sí? Lẹ́nu àfàtì tí kò ní ewu.
Ẹ wò ó, àfi kẹ́ ẹ wá kàn.
Ẹ dádì, gbogbo èèyàn Ọlábánjí kò lè kọjá Corpus Lodge o, bóyá kẹ́ lọ wò ó ń bẹ̀.
Ẹ ṣe kíákíá kẹ́ ẹ wà.
Ọ̀rọ̀ lẹ̀ yìí ń ṣe ọ̀rọ̀ wọ́n ló lóyún àbí wọ́n kọ́ ló lóyún. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀. Tó bá rí ipò tí Kẹ́mi wà nísìn, àánú àbí a máa ṣe ẹ́. N tó wà ń bẹ̀ ni wípé wọ́n ní kó o wá, kó o kàn bá Kẹ́mi fọwọ́ lásán, kó dẹ̀ fi ṣe àwọn nǹkan tán máa ṣe, kó lè rí bí bímọ, kí òun rùn tán lẹ̀. Tó bá rí ipò tí Kẹ́mi wà, àánú àbí a máa ṣe ẹ́.
Ẹ wo bàbá.
Kákúbálà ló wà o.
Bàbá, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ló yé mi, but ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà yé yín. A ní láti kọ́kọ́ jọ agree pé èmi kọ́ ni mo fún lóyún.
Iná ni mo ṣe pé kó gbé yẹn jù lẹ̀.
Ẹ̀hẹ́n, fine, tó bá ti jẹ́ èmi kọ́ ni mo fún lóyún, wọn bá ní wàhálà tó yẹ kẹ́ fún mi. I understand. But fine, ojú ló ń rojú ṣàánú bí nǹkan tí ẹ sọ. But ṣẹ́rí time ti lọ báyìí, mo dẹ̀ náà nǹkan kan tí mo fẹ́ fi òní ṣe already. Tó bá di ọ̀la alágbọ́rọ̀ Ọlọ́run, èmi náà máa ronú sí, máa tẹ̀lé yín, máa lọ bá fọ ọwọ́ ẹ̀ tẹ́fẹ́ kí n bá fọ.
Ah! Ìyẹn léwu. Má yẹ kó mi tẹ̀ wọlé lẹ́nu Bánjí, ọlá yẹn pẹ́ jù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀la yẹn ni ẹ wò, ẹ má dọ̀ fún mi, ẹ jẹ́ kó dọ̀la, ẹ má dọ̀ fún mi, ẹ jọ̀ọ́.
Ó dọ̀bálẹ̀ ọ̀la ọ̀la.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé gan, ẹ ṣé gan sà, ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín o. I go what? Ṣé o mọ̀ pé ẹni tí ò bá gbọ́n láwẹ̀ ń gbò ni? Mo gbé wọn gẹṣẹ́ áyán ni o.
Banji, but láàárín èmi pẹ̀lú ẹ̀, mo mọ̀ ìwọ fún ara ẹ dẹ́ mọ̀ pé ìwọ ló fún ọmọ yẹn lóyún.
Àbí ẹ̀ máa gbọ́ àtinúmọ̀ràn, ìwọ jẹ́ dókítà, àbí ìwọ ló máa ń bá mi dẹ́sẹ̀ mú tí mo bá ń ṣe?
No, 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 no.
Báwo lè máa sọ pé ṣọ́ọ̀ pé mi ni mo fún yàn lóyún? Ṣé ìwọ ló mọ iye àwa tá à ń gorí ẹ̀ ni?
Kí ló ń sọ?
Kí ni ìwọ gan ń sọ yìí?
Ṣojú ń dùn wá ni? Ṣojú ń dùn wá ni? Ṣé bá rí gbogbo everything bó ṣe ń lọ?
Ẹ lè máa ríran kẹ́ máa lọ́pọlọ o. Nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn máa ń lójú tí ò kì í ní làákàyè o.
But
Èmi ń sọ fún ẹ pé mi kọ́ lèmi fún yàn lóyún, simple.
okay, so o kàn tiẹ̀ rò wípé tí ọmọ ìbá lọ kú lójijì ńkọ́?
Tó bá yẹ pàkọ́ sílẹ̀ nìyẹn ńkọ́? Èmi ṣáà kọ́ ni mo pa. Àbí kí ló ń sọ yìí náà? Wọ́n ní kémi wá lọ fọwọ́ fún yàn. Ṣé mo mọ̀ bóyá wọ́n fẹ́ ṣèmùlẹ̀ kan fẹ́mi àti ẹni? Àbí kí n wá lọ fọwọ́ kọ́ ọlọ́mọ ẹ̀kọ́ gbogbo lu ẹ̀ ògo tólú ẹ̀ ń yọ́ lò. Ẹnìkan ò ní gbogbo mi, èmi ni mo máa lògo mi fúnra mi.
Ah, oh. O kàn tiẹ̀ rò wípé anything lè padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la?
Rere ló máa máa ṣẹlẹ̀ sí mi nísìn àti lọ́jọ́ gbogbo.
Oh.
Lóòótọ́ ni, láti ìgbà yẹn bí mi ò ṣe gbọ́rọ̀ nǹkan kan láti ọ̀dọ̀ wọn mọ́ nìyẹn. Tí mo ṣe continue life mi nìyẹn. Yeah, lótìtọ́ èmi ni mo ní oyún ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà náà tí omi ẹni ò bá tí tó níwẹ̀, a máa ń bù bọ́jú ni. Kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ṣadé ni mò ń fẹ́ ń gbà yẹn, wọn àti àwọn àtẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni wọ́n ràn mí lọ́wọ́. Sọ ẹnu wọn ni mo fẹ́ fi padà ṣàlàyé fún wọn pé mo ti fún yàn lóyún. Nǹkan tí mo rò papọ̀ nìyẹn ló jẹ́ kí n gírí dá pé mi kọ́ ni mo lóyún.
Òótọ́ ni, tó bá jẹ́ ìrìn ọ̀dà lóòótọ́ sí ẹ̀mọ́ fọ́mọ tí bí wọn yóò padà di liabilities lọ́rùn ẹni, ẹ̀yìn ó sì bá yọ ọlá jẹ́ ìkókó ọdẹ ni yóò fọ́.
Èrò tiẹ̀ ni pé òun ni òun ló jẹ́ bí olùrànlọ́wọ́ rẹ, òun ló jẹ́ bí ajé rẹ, àbí?
Bẹ́ẹ̀ ni òun ló ràn mí lọ́wọ́.
Òun kọ́.
Arẹwà ìlà.
Òṣì. Àṣẹ. Arẹwà Ọ̀ṣun, gbọ́ ti tiẹ̀ náà.
Arẹwà àgbà, ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ ṣe ìgbéyàwó lọ́dún sí ọdún tó ń bọ̀. Àmọ́ tó bá ti di ọjọ́ kejì ìgbéyàwó, mo padà wá sínú ẹgbẹ́.
Màmá rò. Arẹwà Ìjẹ̀ṣà. Arẹwà àgbà. Mo fẹ́ mọ ìwé. Mo fẹ́ mọ ìwé lọ́pọ̀lọpọ̀. Kódà kó ju tẹni tó mi lọ. Bí gbogbo ilé ìwé wa ṣe tóbi tó, kó jẹ́ èmi ni mo máa gbégbá orókè. Ó dáa náà o, àṣẹ. Arẹwà Ẹ̀gbá.
Arẹwà àgbà, mo fẹ́ kẹ́ bá mi ṣílẹ̀kùn fọ́kọ mi, olólùfẹ́ mi, ẹni tọ́kùn mi fẹ́, Ọlábàmíjì mi, kó máa bẹ̀rẹ̀ sí ní gbé ayé rọrùn, kó ní owó ìlọ́wọ́ púpọ̀ rẹpẹtẹ, tó bá fi lè parí àgùnbánirọ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní gbé ayé rọrùn.
Arẹwà Ẹ̀gbá, ìjọ mọ̀ wípé ohun tí ó béèrè yóò ní agbára. Ẹni tí ó bá jókòó sí orí àga tí a sì ṣílẹ̀kùn àánú fún, kò máa sí ẹ̀dá alààyè kan tí ó lè gbé kúrò tí ó lè tì wá.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó jẹ́ èrò dáadáa àbí kí o béèrè fún nǹkan mi.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Àṣẹ. Arẹwà Èkó.
Arẹwà àgbà jẹ́.
Bánjí. Ọlábánjí ọmọ àgbà. Káàbọ̀. Kúrò. Ẹni ọlá ni ọ́, ẹni iyì ni ọ́ pẹ̀lú. Ipò ọlá ńlá ńlá. Ọlábánjí, jókòó. Àjò. Má bẹ̀rù. Jókòó. Ọlábánjí. Kábíyèsí.
Ṣé o rí báyìí?
Ẹ kópa ní kò bàjẹ́ ẹ bíbo lọ́dọ̀ wọn á rí bẹ́ẹ̀ á bí ọmọ yóò padà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, mo rẹ́dì láti bẹ̀rẹ̀ jọ.
Ẹ lọ rí bẹ́ẹ̀.
Bá wá dàbí èyí o, Ká ronú lẹ́ẹ̀mejì o, àgbọ̀n máa gbà ní jẹ̀bi ní ìgbẹ̀yìn o.
Ọkà wọ́rọ̀ gbàgbé ìbò sí. Nígbà náà lọ́hùn tí ọmọ yìí ń rọbí, tọ́ ní kọ́ wá bá ṣe nǹkan kan gbà náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kí n wá fọwọ́ fún nígbà yẹn ni.
Wọ́n ní kọ́ wá fọ́. Ǹjẹ́ ọ̀fọ̀?
Mi ò dúró bá wọn fọ́ sá.
Tó bá jẹ́ pé ọba fọ̀ ńgbà náà ni ọ̀rọ̀ yìí ọba mà ṣe sọ.
Ẹni ó ṣe kí ni?
Ọlábánjí ti sá lọ yàgbẹ́ gbà mí.
Ẹ wò, ìjáfara ni ewu o, ẹ má kó bá mi o. Láti ọjọ́ tí mo ti ń fa wo òyìnbó jẹun, kò bọ̀fá lọ́wọ́ mi rí.
Gbà mí, ẹni tó ní gbàlà sátọ̀ mo ti sá di ẹ o, ojú kò gbọdọ̀ ti mi o.
Sátọ̀ mi bí ti bá wo, ẹ fẹ́ bàṣẹ́ mi jẹ́, ẹ fẹ́ bàṣẹ́ ọwọ́ mi jẹ́.
Ẹni
Lórúkọ tó jẹ́ wípé àbíyè ni wọ́n ń pè mí ládùúgbò. Kò sí nǹkan tí kí mo wá fẹ́ ṣe sí báyìí.
àbí iye rẹ náà yéé ní padà dàbí.
Ìṣe ni kẹ́yìn náà wá rí, kẹ́ ẹ wá láwà kan. Àwa kàn ní kẹ́ ẹ wá o.
Ṣàánú.
Ìyá gbẹ̀bí. Ta ni? Ìyá gbẹ̀bí. Kí ni? Ọmọ tó wà nílé. Ẹ ó máa ṣe kí ni?
Arẹwà. Èmi ló dé tó fajú. Mo ṣàkíyèsí bí wa ṣe ń dùn, bí a ṣe ṣe àríyá, ṣe ló sún àkì. Èmi ló dé. Torí tí ẹ ti kìlọ̀ fún gbà náà. Ṣùgbọ́n èmi ni mo kọ́ tí mo gbọ́ ìkìlọ̀. Torí ẹ̀ lára ṣe lọ́ mi láti sọ̀rọ̀.
Sí àwọ̀.
Ọlábàmíjì ti fi wà dárí.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlábànjí ṣe tẹ́nìkan ò ṣe rí, ó sì di dandan ká jẹ́ kójú ẹ̀ tẹ́nìkan ò rí rí.
Arẹwà, ẹ má da arẹwà ẹgbẹ́ mi lóhùn. Ìjẹ́ tí bí arẹwà léèrè ohun tí ẹ kìlọ̀ fún lọ́jọ́ sí.
Àwọn náà mọ̀.
Ó nítorí bẹ́ẹ̀ ni ara ṣe lọ. Wá wá wò. Nítorí tí ìwọ mọ̀. Wò ó, àti òjìbọ olóòṣà lọ́wọ́. Kò sí bàbá ẹni tí ó lè bọ̀. Ilẹ̀kùn àánú Ọlábàmíjì kò sí ẹ̀dá alààyè tó lè tì. Àyàfi Elédùmarè. Elédùmarè sì kì í ṣe ibi. Tó túmọ̀ sí pé ṣebí wọ́n sọ pé tọ́rọ̀ bá kò tó kọ ilẹ̀, ó tún níbi kan tá a gbé sí. Ẹ jẹ́ ká wá ìjìyà mìíràn fún Ọlábàmíjì. Ọlábàmíjì ọmọ àmọ̀ pé gẹ́gẹ́ bí gbogbo ẹgbẹ́ ṣe fi ìmọ̀ ṣọ̀kan lónìí. Gbọ́ níbi tí o bá wà, gbogbo àánú tó sọ̀kalẹ̀ síwájú rẹ̀. Kó bẹ̀rẹ̀ sí kí kan gbà. Ó yẹ gbọ́ sókè.
Sọ wá rẹ́ báyìí, òun rèé o.
Bánjí, Bánjí, sọ̀rọ̀ wípé ọ̀ ń sọmọ rẹ̀ wá. Wáyé tó jẹ́ pé bàbá rẹ̀ báyìí lọ́jọ́. Bí bàbá rẹ̀ náà ti ṣe nù. Oyún tiẹ̀ gangan fúnra rẹ̀, bàbá rẹ̀ kọ́kọ́ gbà. Àwọn bàbá wa dá sí i. Nítorí pé wọ́n fẹ́ ìyá rẹ̀ lẹ́ ilé aṣẹ́wó ló ti pàdé ìyá rẹ̀. Ọ̀tán lọ́ba ní òun kọ́ lòun lóyún. Ó sì mọ̀ pé òun fún arábìnrin lóyún.
Small daddy, small daddy, mo tó ń ṣẹjọ́ èmi náà.
Bẹ́ẹ̀ni, lọ́wọ́ jẹ́ kí mi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọmọ ọlọ́mọ. Ọmọ sẹ́ o, mo ti ṣẹ̀ gan-an, mo ti ṣẹ̀ ooo.
Ẹ jọ̀ọ́ bàbá, kí lọ̀nà àbáyọ? Jọ̀ọ́, torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ó ti sú mi, ẹ jọ̀ọ́. Kí lọ̀nà àbáyọ? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ ń bí ọ̀rẹ́ dé dúró yìí.
Wọ́n sọ ọmọ ọmọ rẹ̀ tó kú ń bẹ lọ́sibítù.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Ṣé o ti wàá tún wá rí ìyàwó rẹ̀ lọ́nà ọmọ yìí? Wọ́n ti sọ ìyẹn ò lè bímọ mọ́. Last born yìí náà ni last fẹ́ ikú wọn náà nù.
Ẹ jọ̀ọ́.
Òkété ti bọ́rù, ó ti lọ mọ́ lọ́dẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kò sóhun tèmi lè ṣe sí o.
Àwọn gbèmí àbó rẹ tí wọ́n sọ báyìí, kò sí tó ṣe sí kí ni ọmọ làwọn sọ ọmọ.
Ṣé ìfúrọ́ fún yín ni? Ṣé kí n bẹ̀ kọ́ taná fún yín? Ẹ má gbé dé. Kò sí ohun tí mo lè ṣe sí, kò sí sunkún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kò sí small daddy.
Kámọ̀ awo
Ẹ má gbé wá o.
Small daddy.
síbi àti ọmọ tí délé awo àmọ́ gbọ́dọ̀ sunkún jáde.
Small daddy.
Jámọ́ lọ sùn.
Ó ti bọ́ rí.
Ẹ mọ̀jọ̀ borí. Ẹ mọ̀ pariwo ní ìmọ̀, mọ̀ pariwo.
Ah! Small daddy.
Gbọ́ ọmọ lọ sọ tútù jáde. Ṣe gbogbo tó dálẹ̀ rẹ̀ já tètè mọ́ lọ.
Small daddy.
Já mọ́ lọ, a lè rí nǹkan ṣe sí. Àmọ́ tí ó ṣẹlẹ̀ o. Nítorí kọ́ mọ̀ gbé wá mọ́.
Ẹ má gbé, ẹ má gbé wá mọ́.
Ah, Sister Ṣadé.
Ẹ kú àdúrà nítorí tí nǹkan mo ṣe ń bọ̀ báyìí. Ẹ wo, mo ti bá yín ṣe àdúrà sínú omi yìí.
Gbàdúrà mi jáde
Ṣe rí Bíbélì sọ wípé àní kúkú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn. Ọmọ náà ní kú o, ojú ò ní tì í.
bí mo níwájú.
Ṣe rí tẹ bá ti dé hospital, ẹ̀yin ẹ̀kọ́ wọn sí lára, àárẹ̀ abalẹ̀ ẹ gbogbogbò á jẹ́ ti Olúwa, nítorí a kọ́ wípé àní kúkú kankan bí kò ṣe yíyè láti fi ògo Olúwa hàn. Ọmọ náà ò ní kú o, ẹ ọmọ náà ò ní kú.
Àwa tí wojú Olúwa,
Ẹ gbà, ẹ gbà, ẹ lọ ṣe bí mo ti rán yín, ẹ ìyanu á ṣẹlẹ̀.
ká má ṣe jẹ́ kárẹ̀ mú wa. Gbogbo wa ò là rí bú.
Ṣẹyẹ, Ṣẹyẹ.
Adémídé mi lórí o, kó o jẹun náà, o jẹun náà, wo bó ṣe fi òfurufú rẹ lọ́kàn balẹ̀ rárá rárá.
Ebi ò pa mí, ẹyẹ kò sọ fún mi màmí, ọkàn wo ni kí n fi balẹ̀? Ọmọ mi kọ̀ kò bá mi sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀ kéde ní kí n fọkàn balẹ̀, báwo ṣe fẹ́ fọkàn balẹ̀?
Wo, ó máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run, kò ní sí nǹkan kan, kò sí nǹkan tó máa ṣe.
Ó dáa, mo ti fọkàn balẹ̀. Mo ti fọkàn balẹ̀.
Ó sún mi, omi tiẹ̀ mọ nǹkan tí mo tún fẹ́ bẹ́ẹ̀ sọ mọ́ báyìí bá ṣe ń sọ ọ́ tó kó fúnra ẹ lọ́kàn balẹ̀, gbogbo ẹ̀ máa dáa.
Èyí ọkọ ló máa kú nínú mẹ́ta wá mi.
Kò lè sí nǹkan kan, kò ní sí wàhálà, kò ní sí nǹkan kan.
Dókítà, àfọ ọmọ mi dà, ọmọ mi dà.
Báwo dẹ̀ ni?
Ẹ fọkàn balẹ̀, daddy yín bọ̀.
Ẹ wo, àti ìgbà tó ti lọ òun àtẹ̀gbọ́n ẹ̀ kò tí ì padà wá sínú hospital yìí. Ọmọ mi kọ́ tó ti sọ̀rọ̀ tó ti lajú.
Ẹ sọ̀rọ̀, dókítà.
Ẹ jẹ́ kí n rí yín lọ́fíìsì mi.
Ẹ dókítà, mami, mami, ẹ dókítà, àní ọmọ mi dẹ́ ní kàtẹ́lẹ̀ yìí, kí ló ṣẹlẹ̀? Ọmọ mi dà.
Gbogbo wa ò là rí bùkún
Mo ṣe ìwà ìjìyèjì. Ipò alààyè ni mo fi ẹ́ sí kó tó di pé mo kúrò ní hospital yìí.
lágbára gbà wá wá.
Mo wá dé tán, mo bá ẹ ní ipò ìmíràn. Ọmọ ṣẹ̀yẹ Ọlámbíwọn nínú àbẹ̀mí.
Mo wojú ẹ Ọlọ́run
Bíbélì tèmi sọ fún mi wípé ìwọ kì yóò kú ikú kúkan bí kò ṣe yíyè. Nítorí wípé ìwọ ní láti wà láàyè láti ròyìn iṣẹ́ Olúwa àti pẹ̀lú láti lè máa ròyìn iṣẹ́ ìyanu rẹ̀.
dá mi lóhùn, dá mi lóhùn,
Mo dúró lórí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
dá mi lóhùn,
Mo wá gbà á ní àdúrà kí Ọlọ́run kí ó mí ìmí ìyè sí egungun gbígbẹ ara rẹ. Àwọn àlejò ikú tó wà ní àgọ́ ara ẹ, gbogbo àlejò àrùn tí ó wà ní àgọ́ ara ẹ, mo wá dúró lórí Kristi ní ìṣẹ́jú yìí. Mo wá pa ní àṣẹ torí ọmọ aláṣẹ lèmi ṣe. Ìwọ ní gbogbo nǹkan tí mo bá ti fi lọ́lẹ̀ ní ayé, òní wọ́n ti fi lọ́lẹ̀ ní ọ̀run. Fún ìdí èyí, a ní gbogbo ogun ẹ̀mí ikú ní ilé ẹnu ara àgọ́ ara ẹ ní ìṣẹ́jú tí mo sọ̀rọ̀ yìí. Mo ní ẹ jáde, mo ní ẹ jáde.
Awakọ̀ èmi lóde tó dúró lójijì, kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ ò rí pé inú ọkọ̀ ń gbóná ni? Àbí ṣé ẹ̀yin ò mọ̀ pé ọkọ̀ ń gbóná jọjọ?
Kí wọ́n ló lè fà á?
Ẹ wò, ẹ jẹ́ ká lé ọmọbìnrin yìí bọ́lẹ̀. Ṣé ẹ̀rí
Kí o gba ìmísí ìyè, kí ìsà òkú wó dípa, kí wọ́n bá wa láàyè jẹun, kí wọ́n bá wa láàyè mu ní orúkọ Jésù. Mo ní kó gba ìmísí ìyè, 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 gba ìmísí ìyè. Ṣẹyẹ Olúwa yẹ Ṣẹyẹ Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, òdodo àdúrà tì mí, òdodo àdúrà tì mí, òdodo àdúrà tì mí.
Miraculous.
Ẹ tún wo, ọkọ̀ ṣe. Ẹ bá mi tún wo.
Bí ọ̀rọ̀ Báyọ̀ ṣẹ̀rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o.
Ṣẹyẹ, she's alive.
Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa fa jọjọ.
Alive.
Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o. Èyí ṣùgbọ́n tọ̀hún ṣùgbọ́n o, ṣòun ni mo fi gbá yẹn gbà ó ṣàrójú ayé lóde.
Kí ló dé?
Kò sóhun tó lọ tí ó ń padà bọ̀ o.
Ẹ bá mi gbé wọ, ẹ tún gbé wọ bí ó tún ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ dókítà, kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ẹ́ kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Àbí? Ẹ jọ̀ọ́, kí ló dé tí gbogbo ẹ̀kọ́ ń jalura wọn báyìí? Ẹ́ kí ló dé tó pé tí Martin try láti solve kan, ìmíì tún máa tún ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, mi fẹ́ gbọ́ any bad news. Mi ò lè stand ẹ̀ mọ́.
And this time around,
Oh, I pray it's the good news.
ẹ máa gbọ́ nkú.
Bá a ti ń pa náà kan nìkan tó ń dáhùn. Obìnrin ọ̀tẹ̀ rí o.
Àbí kí ló dé tí gbogbo ẹ̀kọ́ ń ṣubú lera wọn báyìí? Tó yẹ pé tá a bá ti ń bọ́ nínú ẹyọ kan, ìmíì àtúnṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mi ò ready láti gbọ́ any bad news. Mi ò lè stand ẹ̀ mọ́.
And this time around, it's a good news.
Ah, inú mi á dùn tó bá jẹ́ good news.
Good news ni. Ó mí dáadáa.
Ah, a dúpẹ́ fọ́lọ́run.
Àti pé ìyàwó yín kò sí nǹkan tó ń ṣe wọ́n kọjá wípé wọ́n ti lóyún.
Okay.
She is pregnant.
Oh my God.
Ènìyàn, ènìyàn,
Doctor, are you for real, sir? Ó ti lóyún. Wow. Àṣé lóòótọ́ ni pé Ọlọ́run gbàgbé ẹnìkan. Ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ah, Ọlọ́run.
Ẹ̀rù ayé má bà mí o, ibi ẹ̀dá lúgọ sí làwọn ilẹ̀kùn àánú ẹ má jẹ́ ó tí o imú òun wá ṣe bí.
Sílẹ̀. Mercy, Mercy, ṣe wà ókè ṣá? Ṣáà ẹ̀ yá ṣá. Yes, nínú ọ̀rọ̀ tí sísá ẹ̀ ń sọ ń bẹ̀ yẹn ni mo fi mọ̀ wípé o ti gba ₦500,000, o ò dẹ̀ kówó fún mi. Kí ni gbogbo rubbish yẹn?
Mo ti gba 500,000, ó ti mọ̀, ó ti mọ̀ náà nìyẹn. 700,000 tó gbà the last time. Ó fún mi 200,000, ìwọ ló gbẹ́sẹ̀ lé 500,000 tó kù.
Mercy, sórí ẹ pé ṣá, èmi 500,000, 450 ni mo yọ náà, 50,000 tó kù òun ni mo fi ṣe ìpèsè tí mo gbé fún sister ẹ. Irú rubbish wo ló bá mi sọ yẹn?
Ok, nǹkan tó ń try láti sọ fún mi sì ni pé 50,000 ló fi lọ èédú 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 lásán lásán tó gbélé sister mi lọ́wọ́.
Mercy, ó dà ń pé o sick, ó dà ń pé wèrè wà lórí ẹ. Èmi èédú lèmi lọ, ṣé wọ́n mọ̀ nípa iṣẹ́ tiwa? No, ṣé wọ́n mọ̀ nípa iṣẹ́ tiwa?
Owó la bí. Níjọ́ wo ló di pásítọ̀? No, níjọ́ wo ló di alàgbà tí ò mọ ṣẹ́ tó ṣó tí o fẹ́ kí n tú gbogbo àṣírí ẹ̀ síta, kí n sọ bọ́rọ̀ ṣe jẹ́ síta? Jóná, ìwọ tó yẹ pé wọ́n wá wọ ẹ̀sán bíbá yìí tó àwọn daddy church jẹ́ wò pé kíyà máa jẹ gbé, wọ́n wá rán ẹṣẹ́ kiri church, àwa jọ ṣe business.
Ò ń pariwo sọ̀rọ̀ náà.
Ṣó fẹ́ fi mí làwùn ni? Jóná, tó bá rò bóyá ó ń gbá lórí, ó ń gbá lórí tèmi náà, ìgboro lèmi.
Mercy, Mercy, ṣáà ẹ yá ṣá. Ok, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. 500,000 dà?
Èwo ni wèrè gan? Fún mi lówó dàbí wo ni?
500,000.
Màá change ẹ̀ fún ẹ o.
500,000.
Màá change ẹ̀ fún ẹ. Kí ni gbogbo ṣí ẹ náà?
Ó dẹ̀ pé kò kọ́ ẹ lẹ́nu. Anyways, mo ti fi ra ticket, mo ń travel.
Jésù á gbọ́ àdúrà wa.
Àmín.
Ọlọ́run á gbọ́ àdúrà wa. So ẹ̀yin ẹ máa gbọ́ ń tà ń bá yín sọ ń gbogbo.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ mà.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ mà. Máa gbọ́ ń tà ń sọ ń gbogbo gbà. Ó ṣe kókó, ó wà very very important.
Ẹ dákẹ́. Ẹ dákẹ́. Ṣé rí irun ibẹ̀ ṣe wà yìí ẹ́? Ó yẹ kó máa fi yín wo iná lọ́rùn àpáàdì. Ọlọ́run kú sùúrù o. Ọlọ́run kú sùúrù gidi ni. Ṣéyàn Ọlọ́run ni wọ̀ yìí? Amúnibú ni. Ara fún mi náà dẹ̀ rèé. The other time tí mo ti rí ẹ tó kó sí sùtánà tó kó sí. Ara fún mi náà. Ipò sùtánà ẹ jọ sí regular sùtánà nígbà tó ń pè é lólùṣọ́ tó ń pè é lálàgbà. Mo kọ̀ wọ́n pé kó má dàbí ẹni pé bóyá mo fẹ́ máa tán pínpín nǹkan tí ò yẹ ló jẹ́ kí n wò pé kí n mójú kúrò ńbẹ̀. Ìwọ lérò pé ó gbà mí, ó gbà mí, ó tó mi gbà. Tá sista ẹ, sórí tí máa fi owó sí tí máa fi gbé gbanu fún ẹ, ọpọlọ ẹ máa fọ́n kásá yìíká yìí ni, wọ́n máa ṣà lọ́tọ̀ọ̀tọ̀ báyìí ni. Àmọ́ mi ò ní ẹ bá wí. Ṣó ti yẹ? Wọ́n ti ní tíkú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ṣó ti yẹ? Àbúrò mi, kó tó ti lè mú àbúrò mi tó ti lè wá tà mí fún ẹ, kí ló wá ló kù?
Sister mi kò rí bẹ́ẹ̀, mi tí ní 500,000 yẹn wà mí.
Tá sista ẹ, mo béèrè lọ́wọ́ ẹ ni, ìwọ lójú olójú. Tó bá yẹ pé bó ṣe ń ṣe leléyìí, Ọlọ́run á dá láàrin èmi àti ẹ. Àjọbí á dá láàrin èmi àti ẹ. Ṣó ti yẹ? Àjọbí á dá láàrin èmi àti ẹ. Mo fà á lé kòtò Ọlọ́run, mo fà á lé kòtò Ọlọ́run lọ́wọ́. Tó bá yẹ pé bó ṣe ń ṣe leléyìí, mo fà á lé kòtò Ọlọ́run lọ́wọ́. Ẹlẹ́dàá mi á dá fún ẹ.
Sister mi, ẹ ti ń ṣe pé.
Alájọbí á dá fún ẹ.
Alàgbà,
Kí ló ṣẹlẹ̀?
ibi báyìí ló wà, wo ojú mi dáadáa. Ìwọ gbàdúrà ó bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ mi. Àṣé fake pastor ni ẹ́, fake pastor ni ẹ́. Wo bí kò ní kò sọ̀rọ̀ lẹ́ni ìlọmọdé police station. Ọ̀nà tí ń ṣe ti pẹ́ ẹ̀ ní ìlú wa fi ṣàṣemọ́. Eléyìí tó ṣe yìí òun wa fi ṣàṣemọ́. Màá bẹ́ẹ̀ fà bí owó.
Mi mọ tẹ́ ń sọ, tẹ́ ń sọ ò yé mi dáadáa.
Bóbi tí bá súnmọ́ ẹ̀ máa fún ẹgbàá tí. Ìwọ mọ̀ kan tí mo sọ. Ó ṣe oògùn sọ̀yè fún ọmọ mi torí lọ́pẹ́. Wojú mi lọ́yà wọ́n sọ pé ọ̀rọ̀ tí.
Ṣé pé o regular business tiẹ̀ ni?
Ta ló jẹ́ Tolú?
Ọlọ́pàá ẹ̀ mú dáadáa ó lé ní.
Ẹ mú o.
Ẹ mú.
Àyíká ẹ kó wọn ni.
Ẹ ní sùúrù jáde, èmi nìkan kọ́, èmi àti ẹ̀ náà ni. O dẹ̀ ló ń bọ̀, màá tẹ̀ ń gbàjú. Yá lọ jáde Ọ̀gbẹ́ni.
Tó bá súnmọ́ tí bá gbé gbàgbé fún ẹ.
Ó lè.
Ni ọjọ́ máa mú wa.
Ó lè.
Báwọn kan ṣe ń sọ wọ́n nílé olórogún ogun ni, ṣé bẹ́ẹ̀ ni ọ́ ara. Èrègbè tó bá dẹ̀ ti fọ́ ẹ ṣáàmọ̀ kò lè bomi mọ́, dùgbẹ̀dùgbẹ̀ ṣá lọ́rọ̀ yìí o, tó bá jábọ̀ o, tó bá jábọ̀ o, àtàbà mi ò mọ̀ wọ́ o. Káfọ̀ tún ọ̀tún káfòsì wòsì o, níjẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ́lá. Àwọn ara wọn ní ṣera wọn o, ẹ jẹ́ ká fura. Ènìyàn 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 o, ènìyàn o ní ẹ̀bẹ̀ o, ní ẹ̀bẹ̀ o. Ènìyàn ènìyàn o, ènìyàn o ní ẹ̀bẹ̀ o. Ènìyàn ní kábẹ̀ o, ẹ̀dá o. Kálábàárí kùn kálábàárí kùn ẹ̀dá o. Tí ò fẹ́ ní ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rù ayé máa bà mí o, ó ń bà mí o. Ibi ẹ̀dá lúgọ sí la ò mọ̀. Ilẹ̀kùn àánú ẹ má jẹ́ kó tì o, ẹ má jẹ́ kó tì o. Wá ṣe bí. Ẹ wá wo bí ọ̀rọ̀ báyọ̀ ṣe rí bí ọ̀rọ̀ gbé wọ́n wá o. Ẹ̀dá ayé ká kíyèsí ká má fọwọ́ ara wa fàgọ́jọ́. Ohun tó bá lọ o, ó ń padà bọ̀ o. Èyí ṣùrà tọ̀hún ṣùrà o, ṣòun ni wọ́n fi gbá yẹn pẹ́ o, ṣàrójú ayé lóde. Kò sóhun tó lọ tí ó ní padà bọ̀ o. Ohun ẹ bá lè ṣe o, òun ni kẹjá máa